Ayọ̀ mi àtijọ́, ayọ̀ mi, ayọ̀ mi àtijọ́, my ex, ayọ̀ mi. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Má lọ fi orí jóná o, kó má bàa báwọn ara ẹ.
I love this beat, it's crazy.
Ìkọjá àyè ohun orí kẹ̀kẹ́ kásùkù sí mú o, kò ṣeé ṣe. Òye láyé rẹ ọ̀rẹ́ mi o, òye ló gbà. Òye láyé rẹ ọ̀rẹ́ mi o. Ọ̀yá òye ló gbà. Ohun tí ó kún ní lójú lè kún ní níkùn. Ojú ń bẹ. Ajúnilọ ó lè jù nípa. Ohun ọwọ́ mi ò tó, má fi gọ̀ǹgọ̀ wọ́. Ọ̀rẹ́ mi ò. Ọ̀rẹ́ títí ni ó lè ti nípa.
Ìdùnnú mi, adé mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, ayé mi. Tí bá rántí àwọn oore tí Ọlọ́run ti ṣe látara ẹ̀ fún mi, inú mi máa ń dùn. Ah, ó ṣé ọkọ mi. Ah, sweetheart. Fine.
Ṣé wàá pa? Mi ò mọye súná tó kù tó máa fún mi. Torí mo rò pé everyday láyé ìbáyìí máa ń gba orúkọ kọ̀ọ̀kan, máa ń gba orúkọ kọ̀ọ̀kan. Eléyìí tó tún sọ lé ní nọ́ọ̀sì, máa store ẹ̀ síbi kan. So by the time tó bá pè mí ní gbàgbé.
Oh, better.
All right now.
Thank you for everything.
No problem.
I love you. Ah, uncle. Ẹ káàárọ̀ sà.
Màrúfù, báwo?
Ọ̀gá o, ọ̀dọ́.
Alright, sà.
Fi ojú love love náà.
No, a lè yọ ẹ kó nu gbèsè ayé wa, kò possible.
Ọ̀rẹ́ mi, ṣé mo pé a ti pẹ́ bí ta lọ?
Àti pẹ́sẹ́ ògbọ́n ní mo sọ, ṣé love love tó wí yẹn, ṣé mo kó pẹ́ kí n tó wọnú ẹ̀? Máa dẹ̀ o ti da lẹ́ pátápátá ráúráú ni, tí máa fi tí yín máa fi tọ́wọ́ ẹ̀ lẹ́nu àmì yìí.
Àbí.
Ọmọdé mà lòun.
Ẹ̀wẹ̀ ìbílẹ̀.
Mi bọ̀, ẹ jẹ́ kó lò mí, kó lò mí ráì.
Ọmọ kékeré ààrẹ. Kó lù ẹ̀wọ̀n nù sáré.
Ẹ àbí báwo tó ni?
Àgbàyà díẹ̀.
Ẹ gbà mí lẹ́,
Ẹ fi wọ́n lẹ̀.
Àgbàyà díẹ̀ lọ́mọ finishing.
ṣé kí n wá mi fẹ́ lẹ́yìn ẹ̀ ló sọ ni? Mi lè fẹ́ lómi lẹ́yìn ẹ̀.
Ẹlẹ́ náà ti dá, ẹlẹ́ náà ti dá.
My dear,
Sweetheart, ẹ má pẹ́ o.
prepare nice thing.
Fi ìjà lọ.
Is that here?
Uncle, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́. Ẹ má pẹ́.
Ó ṣe jẹ́ okay.
All right, Kenny, nice day.
Okay.
I'm free. Love you. Bye.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Mi ò rí lè ẹyọ kan gan ló kù bíbá wọn ò dẹ̀ sọ fún mi kó kọ ẹyọ kan. Bí kò bá ti yọ sọ́tọ̀, ó máa mọ̀ pé kò sí mọ́. Several times mo dẹ̀ máa ń sọ fún wọn pé tí nǹkan bá ti fẹ́ tán, ẹ sọ fún mi kí n lè replace ẹ̀. Mo fẹ́ bínú sí, sorry náà ló máa sọ fún mi at the end of the day. Mi ò mọ ibi tí mo fi tó kù sí. Ṣé wọ́n ṣáà wà okay ṣá?
Hello.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán. Ó dàbí pé mo ti rí o.
Probably bíbá ilẹ̀ tí máa ń wá tẹ́lẹ̀. Ìkan nínú àwọn customers wa náà ni mo wà very sure pé ó máa jẹ́.
No. It's beyond that. Ojú tí mò ń wò yìí, ojú tí mo mọ̀ dáadáa ni. And mo believe pé ojú mi ò lè tàn mí jẹ. Ó dàbí ẹni pé ẹ wá síbi Fiyi's wedding.
Ah, mi ò rántí o. Fìyìn, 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 Fìyìn's wedding. Oh,
Tẹ sọ fún mi pé Gloria lórúkọ yín. Tí mo sọ pé ah, Ojú yìí ò dẹ̀ bàjẹ́ o, wípé ẹ bá jẹ́ kí èmi pẹ̀lú yín ká wà.
Gloria, má sọ fún mi pé o mọ̀ wọn o. Tó náwó fún wa ń jọ yẹn náà.
Oh. Ẹ má bínú sá, ó ti pẹ́, ó ti ṣe díẹ̀.
Pé ojú mi ò lè tàn mí jẹ.
Má bínú sá, ẹ má bínú sá. Anyway, kí ni nǹkan tẹ fẹ́ lé ní? Kí lẹ fẹ́ ká ṣe fún yín? Ibi báyìí ni store mi. This is my supermarket. Kí lẹ fẹ́?
Yeah. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, I just want to pick few things níbí. But nísìnyí tí n ti wá rí ẹ, ó dàbí pé máa kó gbogbo ṣọ́ọ̀bù yín tán.
Ẹ lè ra gbogbo ṣọ́ọ̀bù yìí, kò possible. Ẹ jẹ́ kí n mú yín round ẹ. Kí ni nǹkan tẹ fẹ́ rà?
Mo tẹ̀ fẹ́, I need those underwear.
Okay,
Ó tẹ̀ ní nǹkan kan tí fẹ́ bẹ́ẹ̀ sọ.
Èwo ni ẹ?
Sórí níjọ́ party yẹn, ó ní àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ kan tó wá síbẹ̀. Ah, àwọn ọmọdé yìí, wọ́n máa dáa pọ̀. Ah, they are so beautiful. Àbí ṣé wo ò rí wọ́n jọ yẹn ni?
Mo rí wọn, ṣé bá jọ wà ń bẹ̀ nígbà tí ìpọ́njú ń dùn mí, gbogbo bó ṣe ti ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ ojú èmi wò ẹ ní.
Ah, wò ó, bí ṣe jáde lánàá, bí ṣe pàdé kan ní mall nìyẹn. Ọmọ náà ga, ó pupa báyìí, ó ní bí figure eight báyìí.
Ṣé tó sàn mí ta?
Gloria ló porúkọ ara ẹ̀.
Gloria.
Ẹ.
Ah, dúró, ṣé kì í ṣe pé o tún fẹ́ fẹ́ yẹn náà?
Ah, dàbò ti rí inú mi ni.
Ah, mo jẹ́rìí ìgbín tó fẹ́ tẹnu mọ́gi kó gùn.
Mi ò ní purọ́ fún ẹ o. Ọmọ máa kú, ọmọ máa yè, n gbọ́dọ̀ fọmọ yẹn o. Ìtorí ẹ̀ gan-an ni mo ṣe wá sílé yín. Wàá bá mi pè ìyàwó ẹ̀, bó ṣe máa bá mi ṣètò ẹ̀, bó ṣe máa bọ́ sí i. Ah, n fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, mi ò ṣe yẹ̀yẹ́ o. Ọlọ́run.
Dúró, ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí ó fi ń ṣeré àbí yóò tọrọ?
Ah, mo fi rí ẹ̀bẹ̀ ṣeré lánàá ni. Mo ní n fẹ́ fẹ́ ọmọ, n fẹ́ fẹ́ délé, n fẹ́ fẹ́ ní ṣùlọ́kà. Kò ní ṣe mọ́.
Adábájọ èmi mo ti ń wo ọgbọ́n tó ń dá lójú àgbo ẹ̀ náà pé o kò gbowó dání báyìí, o dẹ̀ náwó fóbìnrin, o dẹ̀ ẹni tó ń ṣe nǹkan jẹ́ kí n mọ̀ èló ló lè sọ pé ó ná fún.
Ẹ ṣe bí ó yàtọ̀ síra wọn náà.
Ṣé o dẹ̀ mọ̀ kí mò ń sọ fún ẹ pé tá a bá dé pàtí, mi ì fẹ́ kó o máa lọ náwó fún eléré. Ṣé tá a bá lọ bá ṣe nǹkan, òun ló wà very very important jù. Ó wá ráwọn obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó dó ká tẹ̀ sọ pé ó náwó fún wọn bọ̀, mo ti rí ìtò náwó fún yẹn, mò ń wò pé ọ̀rẹ́ mi igi ìgbé tẹnumọ́ gidi ó ṣàfẹ́ gùn.
A gbọ́dọ̀ gùn, mo dẹ̀ máa gun eléyìí.
Jídé,
Ìyàwó fìyìn ló máa jẹ́ kí n gùn.
ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kó ṣojú ẹ̀. Èmi ò sọ pé kí eégún má dèèyàn o. Kó ṣáà ti máa jẹ́ ojú ta bàbá mi dépò táwọn kan máa máa pa ìtàn tí ò dáa mọ́lẹ̀ bàbá mi lára. Tó bá rí ẹnìbọ̀dọ̀ tó wá wọn láti fẹ́, ìwọ ló ní ara ẹ o. Ẹ pera yín níta kẹjọ bára yín sọ nǹkan tó bá wùn yín. Má involve ìyàwó mi. Ó mọ̀ ohun tí mo fẹ́ ni mo sọ fún yẹn o. Má involve ìyàwó mi for any reason. Má tiẹ̀ now kí ìyàwó ẹ máa sọ pé ìyàwó mi ló wá da ilé òun rú.
No, kò lè, àlàyé la máa ṣe náà.
Pé kó jẹ́ tí orí bá ń fọ́ ajá, ìgboro láti máa kó.
Ìgboro ni kò fọ́ sí. Ìgboro bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó gbọ́n tó ń sọ o. Ó máa ọjọ́ fẹ́ sọ tó bá ti rí Gloria níta, in fact jẹ́ tó bá ti gbọ́ pẹ̀pẹ̀lẹ́ bẹ̀rẹ̀ sí ní fara yín, òun gan-an ti ní limitation lé.
Ah ah, Fìyìn, kí ló dé?
Ó ti ṣú ọ̀jù náà. Aṣẹ́wó, you know, ó mọ̀ mí, ó mọ nǹkan tí mo lè ṣe.
Kó mi má bàa ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o.
Ah, irọ́ o, irọ́ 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 o. Gbogbo kò kí ṣe fífẹ́ ìyàwó mi ṣó ṣẹ̀yìn àdẹ̀tún wá bẹ̀rẹ̀ náà pé kọ́lọ́ bala lọ kí gbogbo ẹ̀ pé
Ọ̀rẹ́ mi, a ti ṣe ìyàwó, a ti dúpẹ́ fọlọ́run. Gbogbo tó ń sọ yìí, àmọ́ ní kò má rẹ́rán.
ọpẹ́ fọlọ́njẹ àwọlẹ́
Àgbo tí bí wà ní mọ́tò.
òun náà mo ní kí n béèrè rọ́dọ̀rọ̀dọ̀ ẹ
Gbogbo ọ̀pẹ yìí, gbogbo ẹ̀. Kó flush anything dànù.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ? Àgbo tí bí wà ń bí, ẹ̀dẹ̀ ni má mú.
Tó o bá ti mú àgbo tèmi lọ gbé wá yìí, ìjà gbogbo ìjà tó ń kó wá, ilé ni kó máa gbé lọ.
kó lọ yìnbọn ẹ̀ sílé ló wá yìí sí.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Báwo lè
Wá please, I need to get to the mall. Ibi tí mo dúró sí yóò dá now. Let me get caution. Sorry. Ah, why would someone park here? Túnjí.
Ó mi pé orí Adémídé.
Yeah, mo rí.
As in, orí o dẹ̀ fọwọ́ kàn báyìí. Póun gangan ló dì mú.
Mo rí náà, mo dẹ̀ gba contact ẹ̀ in case anytime tó bá lè fẹ́ pè má dẹ̀ lè má lè. Orí, kí lẹ wá jọ sọ? Kò sí much. Mo kàn ṣáà save contact in case. So anytime tí a bá ṣàfẹ́ rí, mo mọ̀ pé màá rí.
Ah, irú ọ̀rọ̀ wo lélẹ̀? Orí ẹ kò sọ̀rọ̀, ó gba contact ẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ah, why would you do that? Ah, kí ló ń sọ yìí?
Reasons tí mo fi gbà náà nìyẹn. Mo believe pé anytime tí bá ti fẹ́ rí, máa pè á dẹ̀ ríra.
Ah, ẹni tó yẹ kó jẹ́ pé ìgbà tó rí yẹn, you are supposed to like kó wọnú brain ẹ̀, kó jẹ́ kó yẹ pé you love her, you want her back in your life and start something like that. O kò ní o when you know what is at stake.
Ẹ ṣe bó ní o gba nọ́mbà ẹ̀. Ó yá pè jẹ́ n bá sọ̀rọ̀. Àti pé kọ́ ni issue, but problem ẹ̀yọ̀ kan tó kàn wà ní pé she's married. Mo dẹ̀ rò bóyá ó wà ideal kí n ṣe máa dá nọ́mbà yẹn sí. What of tọkọ ẹ̀ bá lọ wà ń bẹ̀?
Hey!
Ó ti marry.
Mo gbé, ó ti má rí.
Ah, advice tèmi ò bá fún ẹ ní kí bí a kò filẹ̀ kó máa lọ náà since tó ní ó ti marry.
Ah, filẹ̀ báwo? Irú ọ̀rọ̀ ni wọ́n tún sọ yìí. Filẹ̀ báwo? Ọ̀rẹ́ wá filẹ̀ o. Ọ̀rọ̀ filẹ̀ kọ́ ni nǹkan tó wà lẹ́yìn. Let's do it this way. O lò ní contact àbí? Ìwọ ló máa wá ọgbọ́n àti ọ̀nà tó máa fi máa bá sọ̀rọ̀. Àwọn time tó wà wọ́n pé bóyá ọkọ ẹ̀ ò ní sílé tó máa wà lẹ́gbẹ̀ẹ́. Make sure pé báyẹn ló ń pè sí. Kó wọ brain ẹ̀. Obìnrin, they have flexible brain. Try and get her back to yourself. Tó bá wá le jù, tó bá yẹ kó fẹ́ rújú, jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ pé wọ́n ló ń pè pé lásìkò tó bá wùn ẹ̀. Tó bá le jù, jẹ́ kó yẹ pé wọ́n gangan ni olórùka, ó fẹ́ gbà nǹkan ẹ̀ padà. Kò sí nǹkan tó bá níbẹ̀.
Ọ̀rẹ́, ẹ má worry. Alátiṣe mi á máa ṣe ara ẹ̀. Ṣùgbọ́n ẹ má worry, màá wá nǹkan ṣe sí. I will do something. So ọ̀rẹ́, kí ló order bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn? Kọ́ fi wá.
As usual náà ni, but mo wá òwe ṣe kọ́ fi kíní sí ice.
Ẹ kò sí problem, kó lè fi tutù náà ni.
Okay. Pẹ̀lẹ́ Gloria.
Ṣe.
Ó dẹ̀ lóò fẹ́ nǹkan kan náà.
No more, okay, I'm fine.
A náà juice o. Tó bá dẹ̀ pé wine ló fẹ́, a ní nínú fridge.
I am fine for now. Tí bá ní nǹkan kan máa sọ.
Ó dà, ṣé kí n lọ dáná fún ẹ? I can cook.
Mo wà okay.
Okay, let's do it this way. Tó bá yẹ pé o fẹ́ kí mi dáná fún ẹ, you can just go into the kitchen and do whatever you want for yourself.
Ó dà, kò tí yá, tó bá yá mi máa lọ fún ara mi.
Okay. Ọ̀gá náà ní pẹ́ dé náà, kò lọ jìnnà.
Okay. Bye.
Ah, cake, báwo ni?
Ah, Afa.
Mo wà pa. Ah, Gloria, what's up?
Ṣé wà ní?
I'm alright.
Yeah, báwo ni, ṣé wà okay?
I'm alright.
Ṣé wà okay? Pẹ̀lẹ́ Gloria.
Thank you.
Òun náà ní pẹ́ dé.
Yeah, máa dúró.
Ọkọ̀ ọ̀gọ́. Ẹ kò tún try number again. Ó lè ti lọ́nsìn.
Àwọn mo ṣọ́kù náà ní pẹ́lú bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ọ̀rẹ́.
Ah, okay. Kí ló ṣe fóònù àtàrà láti ń pe aago ẹ̀ tí ò lọ?
Báwo ni? Àlejò ńlá la níyì o. Gloria, báwo ni?
Túnjí. Oh, alright, I'm fine.
Gloria, ṣé kò sí? A máa rí ẹ.
Kò sí nǹkan kan.
Really? Ẹ ọ̀rẹ́, August visitor la níyì o.
Ah, ó kọjá bẹ́ẹ̀. Bá ṣe rí ni.
But ó ṣe lálejò ni.
Ẹ mi ò ṣe lálejò kẹ̀. Kò sí nǹkan tí mi tí ì fi lọ bó ṣe wà. Mo ní ṣé kí n pa irin fún. Ó ní rárá sẹ́ o, òun ò ní jẹ́ àwọn kan o. Bóyá gbà tó dẹ̀ sí rí ẹ̀ ṣá.
Gloria, kí ló dé tó mú anything ó dẹ̀ jẹ́?
Anyway, èmi wà very alright. I'm fine. I don't want anything for now.
Oh, really? Oh, okay.
Anyway, èmi wá ṣe nǹkan ní area yìí ni.
So mo kọ̀ wò pé instead of pé kí n lọ máa gba hotel, kí n máa waste owó, kí n kúkú wá sọ́dọ̀ yín, since sọ́dọ̀ yín ò jìnnà síbẹ̀. Then maybe tí bá sleep over in the morning, then I'll go back to the place.
Like, o fẹ́ sùn síbí báyìí?
Yes.
Overnight?
Overnight. Is anything wrong in it?
Wrong kẹ̀. Ó lè sùn, ilé ni ilé ẹ̀.
Ó ní yàrá tiẹ̀.
Àbí?
Ó ní yàrá tiẹ̀.
No, ilé ni ilé ẹ̀, ó lè sùn.
Èmi kàn fi pé kémi kàn sùn ní báyìí, so tí ilẹ̀ bá fi máa mọ́ màá lọ, so mi ni máa lọ waste owó hotel, since ilé yín súnmọ́ra.
No, she's saying the right thing, I mean.
Okay, okay.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Túnjí.
Gloria, ó sùn ní.
Mo ti ń dúró dè ẹ́ nílé látàárọ̀, kí ló dé tó sùn síbí báyìí?
Mo mọ̀ pé kó lè convenient fún ẹ náà ni mo yẹ sọ mí báyìí.
Má worry, mo wà comfortable, dìde ká lọ sùn sínú ilé. Bí a tún bá fẹ́ pẹ̀lú bàbá kí n náà kúkú tẹ́lẹ̀ ká jọ sùn.
Ibi kẹ̀, ibi ò lè gbèmí àti ẹ.
Má worry, ó máa gbà wá, a jọ máa sùn bí báyìí.
Oh, okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Já máa lọ nílé. Nìṣó nílé, má worry.
Mo ò tún sùn bí mi.
Ah, no, no, jẹ́ ká sùn síbí, má worry.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Òun lè ń rush yìí o. Sweetheart, ẹ má pè dé o. Ẹ má fojú mi sọ́nà o.
No, mo fojú ẹ̀ sọ́nà náà. Tí mo bẹ̀ sọ̀rọ̀ kan lálẹ́ àná.
Yeah.
Ilẹ̀ tí mo sọ pé mo fẹ́ get fún ẹ.
Oh.
Màá dé ọ̀la àgbà tí màá ti kúrò lọ́fíìsì.
Thank you.
Jẹ́sìn bọ́ mo ò lè pẹ́. Mo ti mú check wọn dání kí n débẹ̀ kí n fún ọ lówó ni.
Okay. All right. I love you.
Love you. And I'm always trust me.
I know. Yeah. Ẹ jẹ́ bá yín gbé báàgì.
Gbogbo ní kò sí sílẹ̀.
Okay.
Ẹlẹ́gùsí tó fine.
Okay. Màá bá yín ro poundo sí.
Ó ti mọ̀ pé green rice lè máa jẹ. Àti poundo. Ẹ̀bà sort of it.
All right, love.
All right, my dear.
Túndé, ẹ má pẹ́ o.
Ìbẹ̀rẹ̀ kí mi wá. Jẹ́ máa lọ ìkànnì wọ́n jẹ tó jẹ tán yẹn. Ó ti yó.
Ẹ má pẹ́ o. Any nice day.
Okay.
I love you.
Love you too, my dear.
Hello.
Hello, Adémídé. Báwo ni?
What's up?
Mo fẹ́ confirm bóyá o máa ráyè léni, bóyá wà less busy. Torí màá like láti gbé jáde for lunch, tó bá mind.
I don't know, but I will just let you know. Màá jẹ́ kó mọ movement mi.
Please, promo now for old time's sake. Okay. Okay, I will see you later today then. I'll call you. Ṣùgbọ́n.
All right, take care too. Kò ní nice day. Bye.
Adémídé Akínkúnmi.
You're making a mistake. Fine, Akínkúnmi lórúkọ dad mi and I'm still Akínkúnmi. But now I'm Ademide Akínkúnmi Adeniran Fìyìfọ́lúwa.
I know. Mo wo ti báwo. Mo kí ló tó pè mí látọjọ́ ẹ̀.
Ṣé èmi feel pé everybody ti move on and seeing you look this way, I'm impressed. You look good.
Thank you. Thank you. So, báwo wà ní life generally?
Yeah, life is good. You know, the experience of being a married woman is so amazing. And my husband loves me so much, so mo máa ń yọ̀.
Just tell me about you. Tell me about your life, your fiancé or your wife.
I'm just there. I'm still very single.
You're just there.
Yeah.
Why? You get over that from being there.
Ṣé mo lè sọ nǹkan sí ẹ létí?
Yeah. Come on. Do that.
Who's there? Come in.
What are you doing here? Ṣé wọ́n kó bá mi ni?
Mo lè kó báyìí now, baby. Calm down.
I told you I'm married, can't you see?
I know you're married. Mo kàn ní fẹ́ rí ẹ fáwọn kankan ní nísòro náà.
Besides, báwo ló ṣe wọ bí?
Ẹ má bọ̀dá pa ẹ̀.
Oh yeah. Okay, fine. Please leave. Just leave. Leave!
O serious? So nǹkan tó ń try àti sọ fún mi nísìnyí ni pé ó try àti kiss ẹ̀. Kí ni ìwọ wá ṣe fún ọ?
Ó gbá ojú ẹ̀ ní now. In fact, mo walk her out ni.
Very good. Hey. Má worry, màá pè é padà.
Okay, my expect call ẹ. All right, you take care of yourself too. Bye.
Túnjí.
So kí ni nǹkan tó sọ?
Nǹkan tí ìwọ náà sọ ló sọ náà.
Ṣé mo sọ fún ẹ?
Túnjí má fẹ́ kó bá mi mà ní.
Bó báwo ló ṣe máa allow bọ̀bọ́ yẹn kó wọ bíbá?
But me, I wasn't expecting him. Ó dàbí ṣọ́kà fún mi ni now. Mi ì expect ẹ.
Bọ́bọ́ yẹn mọ̀ pé o ti marry now. He say, let me tell you one thing. Èṣù lè yan máì kí bọ̀bọ́ yẹn wá báyé ẹ̀ jẹ́ ọ. Ṣé wọn kọ́kọ́ eré ẹ̀ ń sìn yìí, àrídùnnú ló jẹ́ fọ́kọ ẹ̀. You have to be very very careful, as in extraordinary careful.
Ṣé o ti gbọ́? Àmì o. Ah.
Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa.
O ò ní ìrẹ̀ pé Adémídé gba etí ẹ̀.
Ṣé wàá máa parọ́ fún ẹ? Àló gbá etí mi sẹ́. Ká tó wí ká tó fọ̀, ọkọ mi ní kinní o, ọkọ mi ò ní pẹ́ dé o, ọkọ mi á ṣe kinní o. Owó ti sú mi o. I don't think pé mi ò rò bí ó lè work.
No, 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 èmi ò rí ní rí pé kò love ẹ o. Nǹkan tí wọ́n náà mọ̀ ni pé àwọn obìnrin máa ń fẹ́ play hard to get, and though àwọn míì ni wọ́n máa ń ṣe jù tó yẹ pé when they play too much to be difficult to get, it becomes a massive turn off. But wọ́n ní kò má jẹ́ kó débẹ̀ yẹn. You keep being positive and then I think another thing tá a tún lè ṣe, gbàtí ẹ̀kọ́ náà ti mú ọ̀rọ̀ ọkọ yẹn wọ̀, there is a way we can go around it tó yẹ pé ọkọ yẹn ló máa bá dọ̀rẹ́. We will investigate and know who the husband is. Tí wọ́n bá ti bá ọkọ yẹn dọ̀rẹ́, tẹ́tí ń wọlé, tẹ́tí ń wọ̀de, before she gets to know, tó ń bá máa fi mọ̀, she won't be able to say a word. Ó máa ra kasara ni ó di ìṣòro ẹ̀kú. Then you now be getting close to her, getting close to her heart. Wàá wá jẹ́ kó yẹ pé gbogbo wàhálà tó ṣe yìí o, it's all because you still love her and you want her to be part of your life. And before you know it, she's back crawling into your arms. And tí wọ́n dẹ̀ ti ṣe ẹ̀ gbábì kan lọ, afọkọ ilé ẹ̀ continue life yẹn, then you both be happy and live a normal life. So that's my own idea anyway. And
Fine, but èmi rí ìgbà tí kò love mi ni. Mi ì sọ pé mi ò love ẹ. Gbogbo plan tó ń sọ yìí, at the end of the day tí ò bá work ńkọ́? I ló mọ mo fipò ọmọ yìí ò love me, don't you get?
No, it should work because at the end of the day, tí ẹ bá ṣe tẹ wà careful about it, you get the result. Wọ́n ní kò kàn ní sùúrù and play along. Just play the script properly. Play the script properly.
Okay, I tún lè try ìsọ yẹn náà.
Good. Nice one.
Ah, máa jẹ́ náà.
Nice one.
Anyway náà ni kó ṣáà ti bọ́ sí i. Okay.
Ọ̀rẹ́ rẹ̀ mi.
Hello, Gloria.
Hello, Túnjí. Báwo ni?
Báwo?
No, kò sí nǹkan kan mọ́ wa. Ah, mo fẹ́ rí ẹ ní o.
Níjọ́ wo?
Mi ò mind tó bá ti sọ pé ọ̀la, kó bá ti sọ pé ọ̀la, tó bá pé ìrọ̀lẹ́ yìí, anytime tó bá sọ màá rí ẹ, mo kàn fẹ́ rí ẹ ni.
Okay. Oh, something important. Okay. Má worry. Màá pè ẹ́. For now, I'm busy, but I'll call you, ṣá. Màá jẹ́ kó mọ̀. Ìjọ tá bá lè ríra. Or if possible, mo lè wá bá ẹ ní shop ẹ. Ṣùgbọ́n.
Thank you. Mama expect it.
Okay, later.
Túnjí, try to kiss her.
Ẹ̀hẹ̀. Ṣé sọ pé kíákíá mi? Ṣé mo sọ fún ẹ?
Gloria ni ó kàn lóun fẹ́, lóun fẹ́ rí mi.
No, òun ló máa pè é, ló máa pè Gloria, máa sọ fún pé ẹ lágbájá o, ó ṣì wà bá wọn o, ṣé kóun fún ní consideration. Gbogbo yẹn náà fẹ́ wọ́n sọ, ìwọ sọ nǹkan tí wọ́n fẹ́ fún. Wàá rí i pé tí yẹn bá máa gbé tó máa ṣàlàyé fún, á lè understand pé truly ló ṣe love òun. Ẹ Ọlọ́run ti bá wa yanjú ọ̀bọ̀ nìyẹn.
Kò sí wàhálà. Gloria, ó ló fẹ́ rí mi.
Yes, èmi ni mo ní mo fẹ́ rí ẹ. Ọ̀rọ̀ kan ni ò yé mi. Ọ̀rọ̀ yẹn ń rú mi lójú tó ẹ̀ mo ṣe ní pé kí n pè ẹ́ bóyá tí n bá rí ẹ one on one wà á lè explain better. Túnjí, sọ fún mi, kí nìkan tó ń ṣe ẹ́ náà?
Ṣé kò sí?
What is wrong with you? Why are you going around a married woman? Kí ló ń lé Adémídé kiri fún? She is married. Okay, fine. Ká tiẹ̀ gbọ́ pé ẹ ti fẹ́ra yín rí, she's your ex. But what are you still doing around her? Kí ló ṣẹlẹ̀ náà?
You can't understand. Mo ṣì love Ademide. I still love her. Fine, mo mọ̀ pé ó ti marry, but I love her. Mo ti try best mi, but it's not working. Inú mi dẹ̀ máa dùn tó bá lè ràn mí lọ́wọ́ lórí ẹ̀.
Shut up, jọ̀ọ́, kí ló ń ṣe ẹ́ gan-an? What is wrong with you? No, tell me. Túnjí, what is your problem? Are you blind? Ṣé ò ríran ni? No, no, ṣé ò ríran ni? You still love her. You love a married woman. Àbó ò rántí pé Adémídé ti marry ni tó lọ ń lé kiri nílé ọkọ ẹ̀. Ń gbó bíbáyìí. Tójú ẹ bá fọ́ bóyá kò là dáadáa. Èmi Gloria ni mo jókòó síwájú ẹ̀ yìí o. I am very much single and not married. And you are single as well. So kí ló mú ẹ tó lọ ń lé ex ẹ kiri? Fine, ẹ ti fẹ́ ara yín rí, so fuck what? Bóyá kó ronú ẹ kó ro dáadáa o. Èmi ò mọ nǹkan tó ń ṣe single man tó ń sáré káàkiri lẹ́yìn married woman. Don't even tell me that. Mi ò fẹ́ gbọ́ yẹn lẹ́nu ẹ. Má wàá sọ fún mi pé ẹ o ṣe love ẹ, o love ẹ so. Wo má jẹ́ kí n wojú ẹ o. I am single and you're single. Think. Open your head and think. Think. Bóyá kò tún rò dáadáa o.
Èmi mò ń gbọ́ ẹ, máa sọ̀kọ́ tó sọ̀rọ̀. A ti gbọ́ gbogbo yẹn tẹ́lẹ̀ rí now. Just say something new. Wọ́n dẹ̀ pé nǹkan tó fẹ́ sọ, let's end this conversation and we'll talk another day. Ẹ ọmọ kò ṣẹlẹ̀ bí ṣe sọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀, á sọ̀rọ̀ later, ọ̀tún gbọ́. All right. Ẹ Túnjí o. Nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn kò fẹ́ yé mi dáadáa. Ó ní orí Adémídé.
Ẹ̀yin tí mò ń try láti sọ ni pé ó dàbí Adémídé she love me torí ọwọ́ kan tí mo pè ló jẹ́ mi. In fact, ìgbà tá a fix appointment gan, òun gan ṣáájú mi débi tí a ní ká ti pàdé.
Ibi tá a fẹ́ gbé obì sí, orúkọ bì ti lálẹ́ wù ń bẹ̀. That is to say, what we wanted is what we are getting now. But ìwọ ló wà ní dọ́là rẹ̀. All you need to do quickly, tètè wọlé sọmọ yìí lára. Jẹ́ kó yé pé olórùka ò fẹ́ gbòòkà ẹ̀ padà.
Kí n kàn ṣáà sọ fún pé mo fẹ́ fẹ́. Mo tún wá rí i pé even gbogbo àwọn schedule ẹ̀ ló mọ̀, gbogbo time tọkọ ẹ̀ máa lè jẹun, time tó yẹ pé ọkọ ẹ̀ máa jáde, everything. So ó jẹ́ kí n mọ̀ pé ní time tí wọ́n fẹ́ rí òun gan, òun wà available. Ẹ but problem kan tó wà ń bẹ́ẹ̀ sí ni pé ó sì ń fún mi láwọn attitude kan, ó dẹ̀ ń ṣa àwọn agídí kankan lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ náà ni.
Ọ̀rẹ́, ìran obìnrin ló máa ṣagídí. But àwọn tó gbọ́n jù nù wọn, tó gbọ́n dáadáa nù wọn, àwọn kẹta gidi yẹn bá pọ̀ jù, it could be a massive turn off. Wo ló ní jẹ́ kó ṣe kíni, kó dọ̀n, má jẹ́ kó tutù, wọlé sí lára. Let her know you still love her and you want her back.
Yeah, but remember she's my ex.
Yeah, I know she's your ex, but the fact remains that ex ó lè padà wá to the present. Àti rí president tó jẹ́ president rí, ó di ex-president, ó tún padà wá di president. That is to let you know that life is in circles. Wàá jẹ́ kó yé pé ìdùnnú àtayọ̀ wà ń bẹ́ẹ̀ kó padà síbi tó Ọlọ́run kọ mọ́. O understand?
Ìwọ ló máa try láti ṣiṣẹ́ yẹn, be subtle, be loving, and let she still loves you like you said, so just relax yourself, do it the right way, and I want to believe she's gonna come back.
Ok, kò sí wàhálà, já máa lọ bí tá à ń lọ.
Chairman máa join yín soon, so all hold meeting pẹ̀lú àwọn staffs ni.
Ah, ok, kò sí problem.
All right, sir.
Thank you.
Hello, gentleman.
Morning, sir.
Sapa.
Black Diamond, sir.
Báwo ni?
Ah, sir. Fine, sir.
Ṣé àlàáfíà ni?
Fine, sir.
Ṣé wọ́n ló ń bẹ̀rẹ̀ ni?
Ẹ má sọ fún mi pé ẹ̀yin ni chairman company, sir.
Bọ́lá ṣe kọ́ nìyẹn, èmi mo níbí.
Ah.
Sit down.
But a rí pé torí mo ti pààrọ̀ ìgbà ìgbọ̀n bí kò ní chairman ò sí around, chairman busy. Inú mi dùn láti rí sir.
Máa ń busy gan-an ni in fact.
Ẹ kú jọ́ mẹ́ta, sir.
Èwo ló wá mú wá fún wa báyìí?
Ẹ sá, ó ní àwọn ọjà kọ̀ọ̀kan tèmi náà máa ń supply àwọn companies ni. So mo ní kí n wá máa wò bóyá mo lè máa supply company. So gbogbo ìgbà tí mo ti máa ń wá, bí kò ní chairman ò sí around, chairman hold meeting lọ́wọ́, ẹ padà wá lọ́tùnla, ṣé mọ̀. Gbogbo àti secretary ní kí n ní sùúrù díẹ̀ pé ọmọ àtó join mi, inú mi tẹ̀ sí ń dùn pé bóyá Ọlọ́run lè bá mi ṣe lé ní. Ìgbà tí mo wá tún rí pé ẹ̀yin lẹ tó wá. Ẹ sà. Bóyá kí n fi àwọn.
Obi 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 fi gbogbo yẹn sílẹ̀. Nǹkan tó nǹkan ẹ̀ lè máa supply, even ká má ní ìdí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àá ṣe padà bá ẹ ṣòwò, àá ní ìdí kíní ẹ̀ later. Màá rà á lọ́wọ́ ẹ̀.
Thank you, sir.
Buy everything. Gbogbo àwọn ọ̀rẹ́ àló máa lè bóyè nǹkan kan.
Ẹ wo, iṣẹ́ ò jẹ́ kí anybody ríra wọn mọ́ jàre, ẹ mọ̀, kálukú ẹlòmíì lóyìnbó, ẹlòmíì nìkan, ẹ mọ̀. But èmi, mo sì rí bí àbí méjì nu wọn láìpẹ́ ṣá, mo gba contact wọn àdè màmá ríra later.
Ok, ìyàwó ńkọ́ mọ́kọ́?
Bí má ṣe wà ń gbòòrò, mo ṣe single. Ẹ mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn èèyàn láti wà very careful lórí ọ̀rọ̀ wọn. Bí kán disappoint èèyàn àbí kán break heart èèyàn, ẹ ti mọ bó ṣe ń. So mo kàn mọ̀ pé with time, màá tó marry.
Lókè, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí, má lọ ṣe irú mistake táwa ṣe. Wo age mi tó ṣe marry. Marriage mi ò tí ì kó, ó sì young gan. Do you understand? Tí èèyàn bá dẹ̀ ti lọ pẹ́ jù, kó tó di pé a máa sọ pé bẹ́ẹ̀ à ń sá fún bùkátà. A fẹ́ léṣẹ́, a fẹ́ kọ́lé, a fẹ́ máa gun mọ́tò kó tó di pé a marry, à ń tanra wa ni. Bùkátà tó ń dọ̀jì yẹn, ṣe wọ́n pé kọ́nà yàrá ẹ̀ báyìí ló wà. By the time tí àgbà tásìkò yẹn bá tó, fún ara ẹ ló máa fi gọ̀ǹgọ̀ báyìí ló máa fi wàá fi wọ mọ́ra báyìí ni. Má jẹ́ kó dìgbà tó yẹ pé gbogbo àwọn tó yẹ jẹ́sẹ̀ tán ti bí ọmọ. Nígbà tí àwọn bá ti sinmi tí wọ́n sanwó léèwé tó ṣe ọmọ, ìwọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní san school fees àwọn ọmọ. Ọmọ mẹ́rin ló fẹ́ sọ pé ó fẹ́ bí ní time yẹn. So ṣe èyí tó máa ṣe bó ti ẹ̀ pé ẹ̀kan lọ́rùn ló bá ṣe ń wojú ẹ̀. Ẹjọ́ máa yí mọ́ra wọn ní. Ẹ máa yí mọ́ra wọn tí gbogbo nǹkan máa fi di odindi. Ṣe yẹ.
I understand you, sir, but actually. Ó tiẹ̀ ní ọmọ kan tí mo love gan nígbà yẹn, but I lose contact náà. Ìgbà tí màá padà tó rí nsìn, mo wá rí pé ó ti marry. So mo dẹ̀ ti ń bá sọ pé bóyá ká tiẹ̀ padà. You know, òun kàn ṣáà tẹnu mọ́ pé ilé ọkọ lòún wà o, kíní kan. But èmi sì ń bá fà á ṣá pé mo fẹ́ gbà lọ́wọ́ ọkọ ẹ̀ yẹn ni, sir.
Your ex? That is madness. Yes, madness ni now. Kì í ṣe pé ìgbà tó pàdé lédè yìí, bóyá ó single, ó ti wà nílé ọkọ. Ẹ kí ló ń ná ẹ pẹ̀lú àwọn ọmọ tó kún títí tán tó ò rí kan tó lè fẹ́ náà, ó ti pẹ́ tó ti marry ni. Supposing tí wọ́n tó bá tọ́lú tí ọkọ ẹ̀ bá rí ìwọ pẹ̀lú ẹ̀, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Dámi lóhùn ọmọbìnrin ni. Àbí tó pé ọ̀nà wọn bá ti fẹ́yàwó báyẹn tí ìyàwó ẹ̀ tí wọ́n lọ ní affairs pẹ̀lú another man níta tó bá mu, what will you do? Èèyàn gbọ́dọ̀ lè jókòó tó bímọ. Ìṣẹ̀lẹ̀ sọ láti wá àkọ́ṣe kan.
Màá wá nǹkan ṣe sí yẹn, sir. Ẹ gan, sir.
Ṣé gbogbo ẹ̀ ń dùn?
Ah.
Kò gbọ́ ọmọ kan tí ó gbọ́ lẹ́jọ́ wa máa àbí?
Kò sí wàhálà.
A máa gbàdúrà Èmi àjọ máa close lé nínú.
Okay.
Yes, jẹ́ kí n finish pẹ̀lú àwọn tó wà lókè yẹn. Yes, gbogbo ètò ìdàgbà lọ bọ̀ lọ́wọ́ wákàtí kan.
Ah, màá náà wà tẹ̀jú mo wà okay.
Ọmọ adé.
Mo wà níbí.
All right.
Màá jókòó.
Hey, dear, how are you?
Ẹ pẹ́ gan lánàá yẹn o.
Oh, just sit down.
In fact, mo kàn ń gbọ́ horn yẹn lójú oorun. Mo kàn ń gbọ́ from afar, mi ò tiẹ̀ lè dìde.
Yeah.
In fact, mo sọ fún yín náà pé mo ní sore throat.
It's true.
Oògùn yẹn ló jẹ́ kí n sùn gan bẹ́ẹ̀ yẹn lánàá. Kí ló wá dé?
Nǹkan tí mi ṣe fẹ́ jí ẹ náà ni. No, kò sí much, mo tètè mo wá tètè close o.
Ẹ̀ẹ́.
Boy kan lára àwọn ọmọ tí wọ́n wà pẹ̀lú wa ńgbà tí àwa náà ṣe ń ṣe kíní káàkiri.
Ẹ̀.
Òun ni a jọ jáde. Mo kọ̀ èdè rí lọ́fíìsì mi ni. Báwo bá mo ní, ah, Sampa, kí ló wá ṣe bí? Òun kò wá surprise láti rí mi náà, kò mọ̀ pé mi ni mo ní iléeṣẹ́.
Ẹ̀ẹ́.
Kí ló wá kí ló bá tẹ́gbà ìgbọ̀n tó àlọ́wọ́ ẹ̀ pé òun rò pé business wa tó lè ba iléeṣẹ́ ìṣe nǹkan kan ló jẹ́ kó ń wá síbí. Ọ̀rẹ́ kò burú, gbogbo ohun tó ń kó lè bá wa consider it done. Bá ṣe wà ẹ́ sí kí ni bá ṣàṣàlàyé ara ẹ̀ ọmọ ní ìyàwó nǹkan ọmọ kò ní à òun tí máa rí ẹ̀gbọ́n ọmọ ní òun má rí kẹ́ ẹ̀ ṣáà ló ń pàdé ọmọ ẹ̀lẹ̀ kan recently, ó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ní wọn èyí tó tẹ̀sí ẹ̀ kọ́kọ́ piss me off ọmọ níwò jẹ́ ká gbàgbé bẹ́ẹ̀ ọmọ ìdílé ìdílé jẹ́ ká lọ fún wa.
Lọ́rọ̀ kan, Santa ló gbọ́kọ̀ mi lọ lánàá.
Santa kọ́ ẹ̀ Sampa Sampa ọmọ dáadáa nínú.
Ok, a ti gbọ́. Lẹ wá ti tètè jí láàárọ̀ again tó yẹ kẹ́ tiẹ̀ fara sórí bẹ́ẹ̀ kẹ́ sùn kẹ́ rest dáadáa.
Kí ni mo tún fẹ́ sùn? Oorun kí mo tún fẹ́ sùn, mo ti fọwọ́ pa gbogbo ara, mo ti àbẹ́ ẹ̀. Gbogbo àti jíǹsì ṣé ìwò wò kìíní kí la gbé wí?
Mi ì tiẹ̀ wò.
Ẹ táìmù ti lọ náà, mi ò dẹ̀ níbi ọkọ lọ lẹ́nu. Kí n ṣe ní màá tún bọ́ síbẹ̀ ẹsẹ̀, màá tún yí ní bẹ́ẹ̀dì. Abẹ́rẹ́ ẹ̀hẹ́n, so and any problem.
Òótọ́ ni náà, ẹ̀ ń bọ́ kí lẹ máa jẹ báyìí?
Gbogbo tó bá ṣe prepare fún mi jíjẹ ni.
Ẹ jẹ́ kí èmi náà lọ freshen up so.
Ayẹlẹ ní àdé.
Mi ò fún yín ní hug lánàá, ẹ̀yin náà ẹ ti pẹ́ jù. Next time ẹ kí Sam fa gbé.
No, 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 you won't do that. You won't do that. You won't do that.
TJ, kí ló tún ń wá? You're embarrassing me. Why?
Tí ẹ gbọ́ tèmi. Mo mọ̀ kó ti máa rí. Just give me a chance now.
Ó dàbí kò tí ń ya wèrè. Mo ti rí pé irun orí ẹ̀ tó kún ló ti ń affect brain ẹ̀. I told you I'm married. Why you doing this? So that dìde kò yẹ embarrass me.
You are married. Tí mo tẹnu mọ́ pé mi ò ní kó ṣìyàwó lé mi. Just kákó ṣáà máa date, ṣáà máa ríra, just same me, please.
Ìgbà tó fẹ́ kí ìyàwó lè máa date ẹ. Èmi ìyàwó lè kí máa date ẹ. It's unheard of.
Ṣé àti wọ́n kan tí mo sọ fún ẹ? Ó ti di mélòó tẹ́ ti Johnson?
One, ó ti da 16 sí ma.
16.
16.
Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù mi pé 16.
Àwọn omi ẹ pé 16 ló pé.
Ṣé kò ń ṣàwọn omi tó máa ní taste lẹ́tún gbé wálé léyìí o?
Àìlè lè ní taste original ni.
Tó bá ti ní taste original ni.
Original ni.
Original ni àbí?
Ẹ orúkọ ẹni mọ original ni.
Èwo lọ́kọ̀ fake sí ń bẹ̀? Tómi bá ti ní taste mo máa dá padà, máa gba owó mi o. Owó mi dẹ̀ máa pé.
Ẹ kàn lè gbowó. Ẹ lè gbowó torí original ni.
Ó yá, ìwọ bọ́ síbẹ̀ kó arrange àwọn kìnìún yẹn kó kún.
Ọ̀rẹ́ mi, ọ̀bọ̀n yẹn tẹ̀ tí wá di nuisance. O lè imagine. Ó kúnlẹ̀ ní báyìí láàárín títì, láàárín street, àwọn èèyàn wá ń wò wá.
Tó bá ibi ṣe ń bẹ̀ mí kí n jọ, kí n fẹ́ òun, kí n fọkọ mi sílẹ̀.
Ó mà lágbára o. Ṣé wọn ò rán bọ̀bọ̀ yìí sí ẹ ṣá?
I don't know.
Torí mo mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn wá káàkiri.
Ṣó fẹ́ fi mí ṣòwò ni? Because tí bá ń ṣe pé ayé ìgbà yẹn náà ta jẹ́ ọmọ kékeré ń skorú yẹn. In fact, ó jọ ẹran ó máa wọn mẹ́ẹ̀tọ́ máa ń pa nígbà lè ya yẹn bó ṣe rí nìyẹn. Mi ì mọ nǹkan tí mo trì fún gbà yẹn. Ìfẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ní gbogbo time yẹn rárá, because tó bá lọ́yẹ́ pé máa advice mi ni kò ní jóru boy yẹn ni màá lọ máa like. Bóyá sọmọ ní wo, just go, just go. I'm a married woman and I'm happy. Kó fi mí sílẹ̀. Ah.
Okay, but babe, ṣó ti explain fọkọ ẹ ṣá?
No, mi ò lè sọ fọ́kọ mi náà. Orú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ ni màmá discuss pẹ̀lú ọkọ mi. It's unheard of.
And you think it's right?
Yeah, it is.
Ní fóònù mi ò ní ring yẹn. Démiládé, kí ló tún ṣẹlẹ̀ sí báyìí? Okay. Ṣé n tètè wá bó ṣe máa park sílé báyìí? Démiládé tún lè tẹ̀lé wa lọ. Okay. Ṣe máa park sílé báyìí. Hello, Démiládé.
Hello, ọ̀rẹ́.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Mo ń drive lọ́wọ́ ni mo kàn ní kí sáré pull sẹ́gbẹ̀ẹ́ kan kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ ni.
Èmi tiẹ̀ fẹ́ gist ẹ̀ ń pa boy Túnjí yẹn ni.
Túnjí.
In fact, òun ni mò ń sọ fún Lára gan-an sìn.
Ṣé pé Túnjí ṣì yìí ń disturb ẹ báyìí nítorí Ọlọ́run?
Ọ̀rọ̀ boy yẹn ti sú mi. Tó bá rí bó ṣe disgrace mi, tó embarrass mi. Ó kúnlẹ̀ sí títì street. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún bẹ̀bẹ̀. Ó ní ṣé kí n kọ́kọ́ mi sílẹ̀ ní ẹ gbà mí.
Òun ṣọmọdé o, má máa bí mi pé kí nìkan tí mo fẹ́ kó ṣe o. Bí ẹ kó kúkú pé ọkọ ẹ̀ kó sọ fún ọ.
Màá ṣe sọ fọ́kọ mi, no. No, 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 I can't discuss such with him.
Ìyẹn sọ fọ́kọ ẹ̀ náà.
Ìwọ má worry, I'll deal with him. Màá deal pẹ̀lú ẹ̀ ni.
Wọ́n náà máa gbọ́ nǹkan tó ń sọ. Okay, tó bá lọ yí ilé ẹ lórí ńkọ́? If he eventually turns it on your head, what will you do?
Alright, kó take care rẹ̀, á sọ̀rọ̀ later àbí?
Mo gbọ́ nǹkan kan sìn, ó ní ṣo ti sọ fọ́kọ ẹ̀.
Nǹkan tó béèrè nìyẹn.
You see? Ṣé bí nǹkan tí mo ń explain fún ẹ nìyẹn?
Lára, mi ò lè sọ fọ́kọ mi. Mi ì lè pọ́kọ mi jókòó kí n máa sọ pé ex kan, kinní kan, it's unheard of.
Túnjí, single man, ó ṣì ń disturb ex ẹ̀, married woman. What is wrong?
Mi ò sọ, kò sí nǹkan kan. Mo fẹ́ fún ẹ ní díẹ̀ to say thank you. Thank you for your love, for your care, for your affection. I don't know what else to say. Ẹ kàn wà amazing sí mi. Ọlọ́run á máa bá mi gbọ́wọ́ yín sókè gbogbo ìgbà. Ọlọ́run dẹ̀ máa lọ́rọ̀ ẹ̀mí yín fún mi. Thank you so much and I love you.
Tí mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ tọ́lọ́run, ò ní rí ìbànújẹ́ látọ̀dọ̀ mi, èmi náà dẹ̀ ní rí látọ̀dọ̀ ẹ. Ẹ̀mí àtọkùn tó máa fi tọ́jú mi nínú ilé yìí, ọkùnrin àbíró, obìnrin àbíró, ó máa bí akọ wá bí abo, ọmọ lè gbẹ láyè kankan. Ọkùnrin méjì ló máa kọ́ ṣáájú. So lẹ́yìn ìgbà náà tó máa wà wá bóbìnrin, so wálé rẹ̀ tó máa bá ọ̀nà wọ aṣọ tiẹ̀ náà. How about that?
Thank you.
I love you now.
Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray!
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo pé wàá wá surprise.
I'm shy.
Bó ṣe yẹ kó rí la ṣe. Obìnrin tó bá wà tí ó máa ń tẹ́ ọkọ lọ́rùn, tí kò fìyà jẹ ọkọ yẹn, obìnrin máa ń fìyà jẹ ọkùnrin o. Bí ẹ̀yin náà ṣe máa ń bílẹ̀ pé ọkùnrin máa ń fìyà jẹ obìnrin, ẹ̀yin náà máa ń fún wa ní punishment kọ̀ọ̀kan tó pé wọ́n bad. But tí irú nǹkan báyẹn ò bá sí, definitely obìnrin yẹn máa gbádùn ọkọ ẹ̀ láyé ni. Kì í ṣe obìnrin tó ò fún mi problem rí, ká dé kẹ́ ẹ rojọ́ bí ẹni máa pa ẹ̀yàn, ó ti mọ̀ pé tí n bá sọ pé ó ti gbà fọlọ́run náà, you understand? So and the love is there.
Yeah.
I thank you so much.
Thank you too.
Wọn náà dẹ̀ gbádùn mi lágbára Ọlọ́run bá.
Àmín, àmín, àmín.
Ẹ̀mí àtọkùn tó máa fi tọ́jú mi, Ọlọ́run á fún ẹ.
Àmín,
Àmín, àmín, àmín. Tọ́jú wọn náà máa fi tọ́jú ẹ dáadáa. Space ẹ Ọlọ́run àjogún ẹ fi.
Àmín o, àmín, àmín.
Thank you.
Mo bọ́ọ̀ kan tí mo sọ fún ẹ lọ́jọ́ yẹn pé lára àwọn ọmọ mi nígbà tí a ṣe ń ṣe ìwé káàkiri.
Yeah, I think I
Mo ní àjọ jáde níjọ́ tó wá sọ́fíìsì mi.
Oh, okay.
This is Sampa.
Okay.
This is Sampa.
Eh, okay.
Happy birthday.
Ẹ ṣé gan. Ẹ ṣé, uncle.
Ah, you are welcome.
And Lara, ìwọ gan mò ń pa ẹ ò jẹ́ kí n mọ̀.
Má fi ṣèbínú, bí uncle ṣe fẹ́ la ṣe ṣe yẹn.
All right, you guys caught me unawares. Ẹ ṣé gan, thank you so Thank you.
You're welcome.
You're welcome.
Thank you. Àṣetúnjí ni Fèyí tí ń sọ látijọ́ yìí pé Sàǹpẹ́ àbúrò àdúgbò òun. Irú kí ni gbogbo eléyìí láì kìí ṣe pé wọ́n rán ọmọkùnrin yìí sínú ayé mi? Ṣé Sàǹpẹ́ fẹ́ wá dalé ayé mi rú ni? Torí kò yé mi mọ́. Àmọ́ á better kí n lọ kìlọ̀ fún un, kí n fún un ní last warning kó má ever make any move mọ́, torí pọ́kọ mi ò gbọ́dọ̀ mọ̀ pé ex boyfriend mi ni. Kò ní sound good rárá. I must do something fast. Sweetheart, ẹ surprise mi gan léni o. Ẹ jí mi pẹ̀lú surprises. Mo tún fẹ́ sùn báyìí with surprises ni. In fact, ah, ẹ wo, Ọlọ́run máa máa bá mi gbọ́wọ́ yín sókè. Ẹ ní táwọ́ ná. Ikú ò ní pa yín fún yín báyìí o. Ikú ò ní pè mí náà fún yín báyìí o. In fact, thank you. Mi ì mọ̀ nǹkan tí mo fi lè ṣe without you. You just made my day. You made my day.
Yeah, wọ́n láti rí bẹ́ẹ̀. Because ilé ló fẹ́ kọ́ láyé yìí, àsìkò ní o. Ẹlòmíì wọ́n máa jí láàárọ̀ kùtùkùtù láyé ẹ̀. Gbogbo tó bá dáwọ́lé báyìí, wọ́n máa prosper. Adẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ìdùnnú yẹn máa bá a méjì kalẹ̀.
Àmín, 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 àmín.
Mi ò ní tẹ́, ìwọ náà ò ní tẹ́.
Àmín, àmín, àmín.
A ní faṣọ àbùkù bóra láyé wa tá a wá.
Àmín, àmín, Ọlọ́run.
Nínú ilé yìí, ọkùnrin àbíró, obìnrin àbíyè, wà bọ́kùnrin méjì pọ̀ lẹ́ẹ̀kan náà, wà bọ́kùnrin àti obìnrin.
Àmín. Àmín. Àmín o.
Ètò ẹ̀kọ́ ṣáájú ní ọkùnrin. Ṣàtọ́ bá bọ́bìnrin, wàhálà rẹ̀ máa rẹ̀ tó máa bẹ́ wọṣọ tiẹ̀ náà.
Àbí o.
Àbí Ọlọ́run àpẹẹrẹ I love my dear.
I love you too. Láàárọ̀ yìí, guy tí ó wá tẹ introduce mi, Sam P or yeah, ojú ẹ̀ jojú èèyàn kan tí mo mọ̀, like àwọn tout tó máa wà ní park yẹn.
Okay, Sampa. Yeah.
Mo ṣáà ti rójú ẹ̀ rí, bóyá one garage or something, bóyá mo kàn drive ní àwọn tó máa ń káwọ́ sókè ìjọsìn mọ́lẹ̀ yẹn.
Wàhálà rẹ̀ láyé láyé eléyìí ò tẹ̀ síbẹ̀. Kò sí lẹ́bẹ̀ẹ́ rárá rárá rárá. Tó bá gbọ́ he níta lásán, ó ti yà tán.
Oh, I see.
Yes, he's a decent guy anyway. He's a decent guy. Ọmọ dáadáa ni. Ó ti yẹ.
Yeah, ó possible kò jẹ́ mix up. Mo mọ̀ pé àwọn èèyàn máa ń jọra wọn.
A mix up ni o. So question.
Thank you, ẹ ṣé. I love you too. Sọ fún yín pé màá bá yín gé kankan ní.
Yeah.
Oh, baby. Ṣó ti wá wà òkè báyìí?
Yeah, I'm good. Mo ń gbọ́ ẹ jẹ́.
N tí mò ń bá ẹ sọ tó di pé ọwọ́ excuse ara ẹ. Sórí láti ìgbà tí èmi àti ẹ ti fẹ́ra wá lẹ́yìn, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀.
Wàsíù, tàbí kí ló ń jẹ náà? Mo ní kó clean mọ́tò pé mò ń lọ sí party. Wo bó ṣe wó dust lára mọ́tò, kí ló ń ṣe ẹ lọ?
No, mummy, kò ń ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni mo rò pé à ń gbé lọ sí party ni, ìyẹn ni mo fọ̀, mummy.
Ọ̀rọ̀ má bínú leléyìí. Ó ti máa ń dìgbà gbogbo ẹ̀. Mi kì í like behaviour ẹ rárá. Ọmọ ṣẹ wà. Báwo ni, my dear? Dìde, dìde. Túnjí. Am I right? Yes, ma'am. Okay, you are welcome. Ó dẹ̀ ẹ dẹ̀ máa wò ó, mo dẹ̀ ń jáde lọ. Èní ni marriage ọmọ ọ̀rẹ́ mi, ó ṣàmọ̀yà Ṣukura. Èní ni wedding ọmọ ẹ̀, ibẹ̀ ni mò ń lọ báyìí.
Mummy, mo ṣàpè yín lánàá, mo dẹ̀ sọ fún yín pé mo fẹ́ múyàn wá bá yín.
Oh, wo, ò ní bínú ni o. Dẹ̀ máa wá wò ó, mo ti arrange everything fún ẹ o. Má worry, pè mí lọ́la.
Okay.
Tó bá di lọ́la, tó bá pè mí, máa sort ẹ out.
Ẹ ṣé ma.
Má bínú ṣùgbọ́n. Ẹ wọlé lọ kẹ́ lọ fílà tó.
Thank you, ma.
Ó ti yá ń bínú nìyẹn. Má bínú pẹ̀lẹ́. Ẹ má bínú.
Màá bẹ̀rẹ̀ bá sọ̀rọ̀, you understand? Ọlọ́run kọ́ kọ́lọ̀ ní gbọ́ ni. Ṣé láti jọjọ́ yìí tó ti ń bẹ̀bẹ̀ tí ò ti gbọ́ yẹn, o ò rọ́kùnrin mi pè ẹni àbí ọkùnrin mi òun ẹ̀ tó fi jẹ́ pé àfọwọ́yìn náà ló ṣáà ń gún kókó mọ́?
Mo ń ṣe bẹ́ẹ̀. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ náà, òun nìkan náà ni. Kò dé easy fún mi.
Èyí sì ẹni tí mo sì ẹni nìkan náà ni. Tá bá ti ṣeré ṣe fún yín tẹ́ ti gbádùn ẹ̀, lẹ́ máa ti wò ó pé kò sí òpù bòmí mọ́ àfi kẹ́ kú síbẹ̀. Ẹ ẹ ẹ ìkẹlẹ́ lẹ́ni. Ṣáà máa gbàdúrà kọ́lọ́ yóò gbọ́ because òun náà ṣe bẹ́ẹ̀ ní lágídí díẹ̀.
Ṣé wa, má worry, má bá ẹ bá sọ̀rọ̀.
Wọ́n kọ́ lóun tiẹ̀ jẹ́ kó gbọ́ tó ló ti sú mi.
Wo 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 àáfàá sọ̀rọ̀ òjòkùn ọkọ̀ ẹ lóde yẹn òde pàǹbà sọ̀rọ̀ kọ́ mọ́ àfà ọkọ ìyàwó.
What's up, Túnjí?
Wo, báwo ni jàre?
Yeah, fine.
Túnjí, báwo ni?
Ó ní báwo.
Mo rí ẹ.
Nǹkan tó ń ṣe fún Ṣẹwà ọ̀dà o. It's not nice. Ọmọ yẹn ti nice ju gbogbo nǹkan tó ń ṣe fún yẹn lọ. And you know she's a very good girl to you. And let me tell you something. Kó tó lè rí obìnrin bí Ṣẹwà, ó máa pẹ́ gan-an. Ọmọ yẹn dẹ̀ ṣe ẹ́ nìyẹn. Ó jọ yé mi àti ẹ̀yìn Túnjí. Kò yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún un. Ṣẹwà ló wá déyàn tó máa máa pè é tó ní pick calls ẹ̀. Ó dẹ̀ máa rí missed calls lórí phone. Ó ní return àwọn calls ẹ̀. It's not good.
Ẹ kò kí ń ṣe pé bóyá ọ̀rẹ́ ẹ ṣẹ̀ mi. Ṣe yẹ and kò sẹ́ni fún mi o. Ọ̀rọ̀ ẹ kò sú mi ni. Ṣé o mọ̀ pé gbogbo ẹni téèyàn máa ń fẹ́ kọ́ ló máa ń padà ń di ìyàwó ẹ̀? Torí gbogbo relationship tó bá gbogbo relationship ló máa ń padà ń work out ni. Ṣé o mọ ìyàwó tí màá ti ní ṣá? So kò sí big deal. Though mo mọ̀ pé mo sì jẹ́ láwọn owó kan, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run màá yanjú ẹ̀. But for now, I am fed up. Kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Súnkànmí, o ò sọ anything.
Kí ni mo fẹ́ sọ sí i? Kò sí nǹkan tí mo fẹ́ sọ sí i náà. Ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ìnà ni?
Eléyìí ò tiẹ̀ ń ṣe ọ̀rọ̀ lílò. Téèyàn bá ní nǹkan òun ṣe nǹkan kò dẹ̀ òun ṣe mọ́. I want to believe pé ó yẹ kí the other person kó understand. Wo bí ọ̀nà oko báyìí ó yí padà káńbìlì tà sí ọ̀rọ̀ ẹnu. Tí èèyàn bá ń ní relationship pẹ̀lú yàn tó bá wò pé for one reason or the other ó ti sóhun òun ò ní interest mọ́, then there should be a break. Wo bí kí gbogbo ẹ̀ lè bá níyànjú, òun ni wọ́n ṣe dá marriage sílẹ̀ tọ́dẹ̀ fi divorce sẹ́gbẹ̀ẹ́. Ìyẹn ni pé tí ó bá ti sú ẹ, túká. You're not calling me ẹ káàdì ṣé kí n máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àmì dàfà, kí n máa sọ igi àbí kí n máa lé òun mú by force by fire o ẹ bẹ̀rẹ̀ sí? No, it's not done, so I don't understand.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Ẹ wo ọ̀rẹ́, ẹ jẹ́ ká gbàgbé ẹ ká sọ nǹkan mi.
A lè gbàgbé ẹ̀ because irú kankan ni ọbẹ̀ kan ẹ̀ yàtọ̀ síra yín náà.
Oh, wash it, wash it. Obi Mo tó bá lọ sọ̀rọ̀ tó bá ti kọjá ìyá rẹ̀, mo ṣe lè fìyà jẹ́wọ́ o. Mo lè má fọwọ́ kọ́ in the next 3 months.
Ah, yìí kò má ṣe yẹn, ah, ó ní má ṣe bẹ́ẹ̀.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ tó wọlé fi jọ ó yà mo lè má fọwọ́ kàn.
Ọmọ kan tó máa ṣe ń sìn tètè lọ́kọ́ bá mi kó kinní yẹn wá. Má pẹ́ o. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Regina.
Yes, ma.
Báwo ni?
Mo wà okay, mommy.
Daddy ńkọ́?
Everybody wà.
Mummy ńkọ́?
Àwọn náà wà okay.
Ẹ káàbọ̀ ma. Wá ń bí. Ṣé mi ti sọ fún ẹ times without number pé kó má kí mi nínú ilé yìí mọ́ until tó bá ṣe nǹkan tí mo ní kò ṣe? Ìwọ. In fact, ó kì í bọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ ni.
Mommy, ṣé kò sí ìtẹ́ni kó má kí mi mọ́?
Ah, ó lọ gbé ọmọ játijàti kan, ọmọ rédèrèdè, ọmọ burúkú kan, gold digger kan wá bá mi nínú ilé ń bí báyìí. Túnjí tàbí kí náà ń porúkọ ẹ̀? Mo kó owó fún, mo kó ọjà fún, iye owó mi rí, iye ọjà mi rí, má tún máa pè é, kò ní gbé calls mi. Ìwọ, in fact, mi expect o lè ṣe irú nǹkan tó ṣe yẹn. Wọ́n bí ṣé ká ní bí èmi ṣe ń kówó fún ọkùnrin nìyẹn? Gbogbo nǹkan tí mi fi owó dì mọ́lẹ̀ lẹ́nìí, ṣé màá ṣe tí máa ń kówó fún ọkùnrin? Èmi ò ń kówó fọkùnrin o. Ìwọ ló mọ ibi tó ti rí àṣà pálapàla yẹn tó lọ ń kówó mi, tó lọ ń kó fún ọkùnrin pé o love ọkùnrin, owó ọkùnrin òṣìwò ló love. Mi mọ ibi tí love yẹn náà wà, love tó ti kú dànù. Ìwọ at this age. Oh, ìwọ Ok, kúrò lọ́nà fún
Mommy, we out. mi. Oh my God. Oh.
Wo, bá ọ̀rẹ́ sọ̀rọ̀, bá ọ̀rẹ́ sọ̀rọ̀ gidi gan ni.
Okay, ma. Hey. Stop crying. Solution ló yẹ kó jẹ́ ká wá. Hey.
Tẹ̀ tí wá sú mi báyìí, ẹ́. Èyí Túnjí náà kò dé gbé kọ́ tèmi náà.
God.
I'm tired. I don't even know what to do.
Ṣé wa? Èmi fẹ́ mú suggestion kan wá ni.
Okay.
Èmi ò bá ní pé ká mú mọ́mì lọ sọ́dọ̀ àwọn Túnjí. Even èmi lára mi gan, mi ò ní sọ fún Kay.
Ṣé wàá rò pé good idea nìyẹn?
Yes, but ó máa kọ́kọ́ gbàgbé relationship ìwọ àti Túnjí o.
Relationship wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ àsínú relationship kankan?
Ẹ sí nínú relationship kankan.
Ẹ now, because Túnjí tá à ń sọ̀rọ̀ yìí, he has not been taking my calls too.
Okay, yes, ó máa make sense because èèyàn tí mọ́mì ń pè tí kò pick call, tí mọ́mì bá lọ, wọ́n lè mú ọlọ́pàá dání náà. Yes.
Okay.
So stop crying, okay? Eh?
Ti sú mi.
It's all right.
Ti sú mi.
Oh, so.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Okay, ó ga o, igbó ibi ló ń gbé.
Irú bọ́ọ̀lù ni àwọn Arsenal play báyìí?
Mi ò mọ báwọn ilé ṣe ń gbá bọ̀. Gáàjì irú àwọn ọ̀rọ̀ Arsenal tàbólò yìí kọ́ máa nà Chelsea, kọ́ máa lead 2-0. Jí ìjọ ọdún ọbẹ̀ sí dúró kọ́ báyìí. Ọmọ wọn wà ga o.
Ó lè máa para lórí ọ̀rọ̀ Chelsea àti Arsenal.
Obi Vanovic náà yìí ṣe ló ń ba bọ́ọ̀ yẹn jẹ́.
So ẹ tún ṣì lẹ́nu láti máa sọ̀rọ̀ lẹ́yìn 2-0.
Ee.
Ọmọ sọ pé olè sọ̀rọ̀ ajé ni owó
Ó ti bà yẹn lọ́wọ́ o.
Wọ́n ó lẹ́nu ọ̀rọ̀ yàrá ìfilẹ̀ yàrá. Ó sọ fún tẹ́lẹ̀ kó ń bọ̀ náà.
Ìwọ má mọ́ mi ni o. Ìwọ òun sá lọ. Gbogbo sísè òun náà kàn ní. Ìwọ tí mo rò pé yàn gidi ni ẹ́, mi mọ̀ pé ó lò ṣèyàn lásán kejàjà ni ẹ́. Ìwọ tó bá sí ọmọ mi tó mú ẹ wá, tó tí mo gbà tó mú ẹ dọ́dọ̀ mi, tí mo rò pé yàn gidi ni mo rí, ó gbowó lọ́wọ́ mi, ó gbọ́jà lórí mi, àti owó mi ì rí, ọjà mi ì rí, ó wá ń sá.
Màá tún máa pè ẹ́, ò ní gbé call mi. Ẹ́ ìwọ kọ́ ni mo rí? Ṣé ìwọ kọ́ ni mo rí? Sọ̀rọ̀ náà, ò lè sọ̀rọ̀.
Mummy, kò sí network lórí fóònù mi ni.
Wẹ́ wò rí irú kọ̀ọ̀kan náà, ò rí wọn.
Ẹ má bínú.
Kí má bínú fún kíni? Ìgbà tó jẹ́ pé irú kọ̀ọ̀kan náà nìyí, ò rí wọn. Tó bá sí wọ tó lóò ti rọ́kọ, ò rí. Ṣé o rọ́kọ ni? Ó rọ́kọ tó lóò mú wá, ó gbé fáwọn náírà abẹ́ mi, ó wá lù èmi ní jìbìtì, ó lù mí ní jìbìtì owó àti ọjà. Olórí boyfriend, ó fẹ́ gbajà lórí mi, ó fẹ́ sọ mí dìdàkudà. Ọlọ́run ò ní jẹ́ fún ẹ, ìwọ.
Ẹ mú mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Má mọ̀ mí mi kó yá gbé kọ́ síbẹ̀. Ìwọ rò pé o ti rọ́kọ, ó rọ́kọ o, torí 419 ní gbogbo wọn. Ìwọ wo wíwá tí mo wá sí ibi báyìí lẹ́nìí, mo wá fún ẹ ní warning ni. Mo dẹ̀ fún ẹ ní good 7 days kí o fi dá owó àti ọjà mi padà. Tí ò bá dé padà, gbàdúgbàdú ó máa gbowó àgbàdo lọ́wọ́ ẹ, torí tí bá tún padà wá bí báyìí, wàá rí mi wò bí ìran. Orí òrà yí ẹ ló gbé ìyàwó 419, èèyàn gidi wà bẹ́ẹ̀ o fún wo. 7 good days ni mo fún ẹ. After the 7 days, tó o bá gbé ìgbésẹ̀, you will see what I will do for you. Nonsense, idiot.
Ẹ ẹ ẹ wá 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 wọ́n náà. Ah, wáyé wáyé. Ah, ìyá méjì lè jẹ́ mi, wọ́n lídìí mi, wọ́n ti sọ ọ̀rọ̀ burú. Ah, wọ́n, ah, this is a black day. Wọ́n kọ́ ṣe wọ black wá bí.
Ẹ̀yin arákùnrin, kí ló dé ẹ̀ ò tí ì lọ ni?
Ọ̀rẹ́ mi yìí ni, ó ní gbogbo nǹkan tẹ́ ṣàlàyé fún wa pé kò yé òun.
Wọ́n ní gbogbo béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́. Kí ni nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan tí ò yé yín? Ẹ là fún mi.
Dájú nípa ọ̀rọ̀ ex mi tẹ́lẹ̀ kí n náà ni ẹni mo gbúdọ̀ wá rí.
Bẹ́ẹ̀ ni, kò ṣe èmi ni mo sọ, ẹ̀mí Ọlọ́run ló sọ fún mi. Ṣe rí ẹ̀yin ọmọdé òde òní, àwọn nǹkan kan lẹ fi ń balẹ̀ ayé jẹ́ tí ò yé yín, nítorí pé ńgbà tí a bá fẹ́ rìnrìn àjò pẹ̀lú ọkọ àtaya, ẹ mọ̀ pé ìrìn àjò tó jìn ni, ẹ gbọ́dọ̀ fi ọ̀nà Ọlọ́run tọ́. Ṣùgbọ́n ẹ ní fọ́nà Ọlọ́run tọ́, nígbà tí ẹ bá ṣe tán, ẹ máa rí i pé kò sọ náà ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n bá náà ni kò tí ì bàjẹ́. Nǹkan tí mo sọ fún yín, ẹni kẹ́yìn lọ ṣe, ẹ̀yin ẹ lọ wárí, ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èmi mo ṣe ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ tù nínú, ẹ fẹ́ padà, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe fún un. Ṣé rí ògo àti ògo yín ó bára yín ṣiṣẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà níta lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tó jẹ́ pé ẹni tí ló ń fẹ́, ẹni tí ò bá ìràwọ̀ ẹ̀ ṣiṣẹ́ ni. Láàárín oṣù mẹ́rin márùn-ún, gbogbo tó ti ní adẹ́bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lójú ayé ẹ̀, nítorí pé kò fi lànà Ọlọ́run tọ̀. Ẹ padà, ẹ lọ wárí. Tí ẹ bá wárí, nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ̀yin ẹ ṣe bó ṣe ní kẹ́ ẹ bọ́lọ̀ ṣe ní kẹ́ ẹ máa ṣe. Ẹ tù lójú, ẹ fà á mára, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kí ọkùnrin bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ máa rí wípé ẹlẹ́dàá rẹ máa bẹ̀rẹ̀ sí ní pèsè fún ìgbésí yín, á change sí ti dáadáa. Àlàáfíà fún yín o.
Man, ojú ẹ̀ ti rí gan-an.
Àbúrò mi kan.
On the contrary, èmi fẹ́ wá bá ìjà ni o. Mo fẹ́ wá bá ìjà gidi. Gba tí mo rí ẹ nílé mi, mo wò pé irú stunt wo ló ń pull yẹn. Gba tèmi àti ẹ fi ń fẹ́ra ń gbà yẹn, mi ò ṣe nǹkan tí ò dá sí ẹ̀ náà, so mo rò pé ó fẹ́ wá dá lé mi rú ni. But ah, bó ṣe wá sọ ìtí ojú ẹ rí yìí, ó jẹ́ kí n wà disturbed. All the same, yeah. Màá bẹ́ẹ̀ wá nínú àwọn ọmọ tí mò ń kó kiri yẹn. Bóyá mo lè hook ẹ̀yin méjèèjì up and you guys can start from there. Mo má tiẹ̀ ń wò pé gba àwọn ẹtí ojú wọn ti la dẹ́yìn. Ah, mo bá ṣe máa.
So, báwo dẹ̀ life generally?
Tó bá di àárọ̀, mo máa wà okay, but tó bá di bí ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́, màá máa feel feverish. It's just about that.
Then tí ó bá wá ń rẹ̀yàn, tí wọ́n feel feverish, what's the next thing for you to do? Èmi rò pé the next thing ni pé kó rí doctor ẹ̀, àbí? Then tó bá wá ṣàlàyé pé báyìí ló ń ṣe, báyìí ló ń ṣe, ó máa mọ the right thing láti prescribe fún ẹ náà. One.
Maybe I'll do that.
It's okay. Tó bá ti ní àárọ̀ ọ̀la, tí n bá ti ń jí, mò ń jí ẹ báyìí ni. Then kó dress up, máa drop ẹ sọ́dọ̀ doctor fúnra mi. Tó bá ṣe tán, kò pè mí lẹ̀.
Okay.
Kí ló ń pariwo? Ìbọ́kọ ẹ lásán mo ṣe ìrójọ́ fún. Ó jẹ́ máa kó bọ̀ lé mi. Tó bá yètè kó wá, gbogbo ará àdúgbò ni máa fẹjọ́ ẹ̀sùn. Gbogbo nǹkan tá a ṣe sílé fi jóná ló máa mọ.
Túnjí, kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ó rọ mi yọ, ó tún fi tipátipá bá mi lò. Ó tún wá ní gọ́ọ̀tù láti sọ fún ọkọ tó fẹ́ mi sílé. Ṣọ́kẹ́ ọlọ́run kí kọ́kọ́ kan parí, kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ṣé bàbá yẹn mi jẹ́ ni? Wọ́n máa jẹ́ kó yí ẹ pé kàkà kékun má jẹ sèse, á fi ṣàwájà ni.
Wọ́n ńlá inú sọ fún mi tó bá wò ni. Ìwọ Túnjí, orí pé orí ẹ̀ ò pé rárá ṣá. Oníyànú o. Kí ni ìyàtọ̀ kọ́lọ́ ọpọlọ orí àti aṣọ tó wọ̀ yìí? Orí ẹ̀ ò pé rárá ṣá. Ìwọ ló ń rape ex ẹ̀. Ex ẹ̀ tó ti marry, o tún lọ ń rape ẹ̀. Orí ẹ̀ ò pé o. Túnjí, you are very stupid. Tó bá nílò ní òní máa ṣòṣì káàkiri, o tún lẹ́nu, o tún gbé malt dání, o tún mọ malt.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kí la ní, kí ló mú ìtẹ́ lanu òṣì? Orí yóò pè ní. Kí lè fi yàtọ̀ síra yín? Ta ló jà fún ara ọjà inú èyí méjèèjì? Ìdí ọ̀tọ̀ ṣì, mi ò kúkú ní kankan tí mo fẹ́ bá yín sọ. Ẹ kọ́ sí kúrò lọ́nà fún mi jáde. Mi ti ẹ̀ rà mọ́.
Ọ̀rẹ́, irú embarrassment wo la wá gbára yín sí?
Yóò jẹ̀ burúkú olóko ìwọ ó yẹ kí sá.
Jídé, ọkọ Gloria.
Òde títí ẹni ẹ. Ṣé bí ẹ ti sọ pé ká má dé bẹ̀?
Ó tẹ́lẹ̀ yá bẹ̀ náà, ọlọ́mọ àyà wa lọ yà síwájú kì í ṣe mi báyìí. Láde, èmi ni mo ránṣẹ́ pé méjì. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ kí n pè yín. Mo pè é nítorí èmi, ọ̀rọ̀ èmi àti ìyàwó mi pẹ̀lú bọ̀bọ̀ tó jókòó.
Ṣé alàgbà tó jókòó ni?
Ẹ mọ̀.
Àtọ́.
Ṣùgbọ́n tá a bá ṣe ní èjì tí mo ti mọ bọ́ọ̀ tó jókòó yìí, a gbọ́dọ̀ máa kà bí let's say 26 to 27 years back.
Ìyẹn pẹ́ o.
Egbe tiregbe, egbe tiregbe, oníkálukú tí wọ́n lọ gan ọmọdé ò ní ṣeré fógún ọdún. Mo kàn wá lọ face mi jọ kan ṣá, bí bọ̀bọ̀ yìí ṣe dé nìyẹn. Wọn lẹ́nìkan wá o, bá business kan wá lọ bá wà, bá tó máa wọlé dé, bá dùn bá wọn ní à Sampa, máa kì í máa ní awé ọmọ àjòkú díẹ̀, you understand, máa bí jẹ́ máa mọ̀, he is from that side. Lónà bá ní ẹ̀gbọ́n, no, no, I can't believe my money. Oh, kí ló dé tó believe ẹ? So ẹ̀yin ní MD bíbá ẹ̀ mo ní àtò èmi ló lọ́n jogún ẹ̀ fún un. Àṣà sọ̀rọ̀ báwo ni iṣẹ́ láfíà ní ilé ńkọ́, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, ó lóun ò tí máa rí nǹkan. Ah, wáyé lọ ṣe irú mistake táwa ṣe. Tó bá wò ó lò ó lọ sí àwọn tá a jọ jẹ́ set, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà ti wọ university. Mo bẹ̀rẹ̀ sí ní advice ẹ̀ bẹ́ẹ̀. Pé ìyàwó mi ń sìn tó bá bímọ, ó ṣe máa wọ nursery school ni. So that means by the time gbàtí máa tún fi wọ age of 70 to 80 years old, máa sì tún máa wá owó tí máa fi sanwó owó university. Mo ṣáà advice ẹ̀ bí èmi ṣe rò gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò. Ó wá ní ẹ òun tí ẹ pẹ́ ṣe pàdé lady kan ex òun nígbà táwọn jọ wà ní school, this and that, ọ̀dọ̀ gẹ́gẹ́ ti marry o, ṣùgbọ́n òun love ẹ gan-an, so òun máa fẹ́ òun láti ṣe kí ní ọkọ mi ní, are you ó wà pẹ̀lú sense ẹ ṣá, ìyàwó níyàwó, kí ló dé tí ìwọ ò lè wáyàwó tiẹ̀ sí ìgboro? Tẹ́pọ̀ mi àṣegbó nǹkan tó sọ yẹn, àṣe ara tèmi ní sótìrùn.
What?
Ìyàwó mi ní ex tó lóun pàdé o. Now, èmi fúnra mi ni mo invite bọ̀bọ́ yìí wá sínú ilé mi ń bí. Mi ò mọ̀ pé òun àti ìyàwó mi mọ́ra wọn. Mi ò mọ̀ pé òun lẹni tó ń sọ. Láti ìgbà tí mo ti wá invite bọ̀bọ́ yìí wá sínú báyìí, èṣe ló máa ń padà wá lẹ́yìn láti máa dà ìyàwó mi láàmú. Pé the love tóun nígbà yẹn o, love yẹn ṣì wà ń bẹ̀. Ó ní láti pack out of this house kó wá fẹ́ òun ní òun lè do, you know, ọ̀rọ̀ kèrè bí ò bá lé adín, ṣùgbọ́n ohun tí o ṣe mọ̀ pé ìyàwó mi lójókòó yìí, mo dẹ̀ fẹ́ tó bá jẹ́ ẹrú kó bẹ̀ sí ni máa já mi sin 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 báyìí. Pípẹ́ tí mo wá pè fún mo fi tó yín létí.
Fìyìn, ibi tó bá yẹ kó ti gbóná, ó máa tutù níbẹ̀ ni. Èèyàn ṣe adúrú nǹkan báyìí fún ìyàwó ẹ̀, ó dẹ̀ ṣe aláwọ̀ ẹ̀ kó wọnú ilé ẹ wá. Wá, Ọlọ́run ò ní jẹ́ ó kú fún wa báyìí o. Ó mọ̀ wípé bí ìgbà tó fi iná sórí òrùlé sùn ni. Ọ̀tẹ́ ẹ̀ ní bọ́ yìí, ọ̀tẹ́ ẹ pátápátá ni. Ó dẹ̀ jókòó dẹ̀ ń bá rojọ́. Look here, young man, tó bá jẹ́ èmi ló ṣe irú nǹkan báyìí fún, màá pe àwọn boys àdúgbò mi, wọ́n á nù ẹ́ tinú tẹ̀yìn. Tó bá lọ sí east, wọ́n á nù ẹ́. Bó dúró south, wọ́n á nù ẹ́. Bó dúró west, wọ́n á nù ẹ́. Bó dé north, wọ́n á nù ẹ́. Bó wà lẹ́kọ̀ọ́ yìí, bó wà Nàìjíríà, wọ́n á nù ẹ́.
The only thing tí màá ní kó ṣe fún ẹ tó máa better fún ẹ ní pé kò fi ilé ayé yìí sílẹ̀, kó gbọ̀nà ọ̀run lọ. Tó bá dẹ̀ tí wàá gbọ́ pé mò ń bọ̀, o ò gbọ́dọ̀ dúró dè mí lọ́rùn yẹn. Mi ò fẹ́ mọ ibi tó fẹ́ lọ kó tún fáwọn lẹ̀ fún mi. Ìyàwó níyàwó, ìyàwó lé mi. Irú ẹ wàá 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 wo máa pẹ́ dànù, máa ṣèdájọ́ lọ́wọ́ ara mi. Yes.
Sórí ohun tí mo fẹ́ kó mọ̀ lénìí ni pé ọmọ tó ń wò tó jókòó yìí o, ìfẹ́ mi àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. And nobody lórílẹ̀ ayé yìí tó lè dá sáàárín mi àtàbí tó máa dà wá rú o. Ẹni tó bá fẹ́ dà àárín yẹn rú, ìwọ fúnra ẹ mọ̀ mí. You know what I can do.
Ẹ ti dúró.
Tí wọ́n bá o mọ̀ pé tí wọ́n bá sọ wípé kí n mú ẹ màá nù ẹ pa. Ẹni tó ti mọ̀ pé ó lè lù, kí n tún wá lọ gbé kọrùn, kí ni mo tún lóńdè àbí mo tún lò fún pa. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti dàbí ìgbà tẹ́ pé bàbí katapila kó lọ eku mọ́lẹ̀ àbí kó gun orí àlàǹgbá ni. Tí ìyàwó mi bá ń lọ lọ́nà, Túnjí, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Tó bá gbà báyìí, tó bá rí mọ́tò ẹ̀ fìrí gbójú ẹ̀ kó mẹ́. Tó bá tún sọ fún mi pé ó ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, máa jẹ́wọ́ ara mi o. Èmi ọmọ Yewa lèmi o, ìyà ò lè jẹ mí o, ìyà ò lè jẹ mí o. Tí wọ́n bá tó bá náwó pé òun fẹ́ fi àjẹ mí, máa rojú ẹ̀.
Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ti tó. Dúró, mo fẹ́ kó wojú mi dáadáa. Wọn kì í sọ fún ọmọdé kan pé kó má dẹ́tẹ̀. Ó ti mọ̀ pé òun lọ dánú igbó, òun lọ dánú igbó gbé ni. Ní wọ̀. Ǹjẹ́ o mọ̀ pé oògùn sọ́sílẹ̀ lásán tó ń polówó tó ń rà tó fi ń pekú nu ilé yẹn? Dúró, ṣé o mọ̀ pé tèèyàn wà ní? O lọ ṣọ́ orí ara ẹ. Àti pé ọmọ tó bá rìn níjọ́ tí ebi ń pọ̀nà, kó ti mọ̀ pé òun dẹran ògún nìyẹn. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Máa ṣe ọ̀rọ̀ sí lọ.
Ẹ jọ, gbogbo ohun tẹ́ ń sọ ti tó látàárọ̀. Ó yá báyìí. Tí n bá tún rí ẹsẹ̀ ní àdúgbò yìí, ó dẹran ògún nìyẹn. Ah! Ẹgbọ́n náà, àwọn ọmọdé tó wà ń ta ń sin àyà kò wọn gan-an.
Ìyàwó níyàwó tó mọ̀ pé ó ti marry, but nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó.
Ẹ lónà, ẹ má bínú. Adémídé, wọ́n lọ. Sórí èmi, irin tó máa jà kí fọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa tá jókòó yìí, tá jókòó yìí, ọjà òkùnkùn lájọ ń ná. Ọlọ́run ọba nìkan ló lè fìmọ́lẹ̀ hàn wá. Ọlọ́run fẹ́ fi ìmọ́lẹ̀ hàn èmi ló jẹ́ kí n rí, kí n gbọ́. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, mo gbọ́ náà sì kò tó ó dàpọ̀ pọ́sẹ̀ kan. Mi ì ní lọ bá nílé ẹ̀. Kò dẹ̀ mọ̀ pé mo ti gbọ́ nǹkan kan tíyàwó mi ti sọ fún mi.
Okay.
Ni mo ṣe mọ̀ọ́mọ̀ invite ẹ̀, á rò pé normal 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 bí mo ṣe báyìí tó máa ń ṣe.
Okay.
Mo mọ̀ pé lè tó gbọ́ sí ilé ayé òun náà rò pé méjì. Mi ò gọ̀ ọ́. Wáyé pé ẹni tí ọjọ́ orí wa jọ súnmọ́ra wa, á mọ̀ ẹ́ pé òun ti dẹ́ṣẹ̀. Eléyìí, ẹ̀yọ́ ẹ̀ ó dàbí ẹni tó mọ̀ pé ó lè lu pa tẹ́lẹ̀ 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 rí, tó tún wá lo Monday tó so mọ́ amápá.
Máa pa.
Bí ìgbà tí katapila tẹ tó tẹ eku mọ́lẹ̀ ni.
Nígbà tí a fẹ́ parí ayé ẹgbẹ́.
Wàhálà ti ṣẹlẹ̀ gan-an. Ọkọ Adémídé ti mọ everything tó ṣẹlẹ̀. Gbogbo everything ló ti mọ̀. In fact, ó tún fọlọ́pàá threaten mi gan pé tí ìyàwó ẹ̀ bá jẹ́ ex mi gan pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ó tún ní mò ń try láti blackmail ìyàwó òun. Can you imagine?
Wọ́n ṣe kí ni?
Kàkà kó dẹ̀ lára ìwé àgbọn líle ní le sí. Bá a ṣe ń bọ́nù kan là ń kónù kan. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ṣé tèmi ò ti gbé báyìí?
Ọ̀rẹ́ mi, tí ẹ ò gbé
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí ò tí ṣẹlẹ̀ rí. Àmọ́ tí ọ̀rọ̀ bá dé ibi tó dé yìí, a máa ní láti lọ sọ́dọ̀ pastor ni. Because that is the only solution tèmi fi pé a lè fi bọ́ nínú gbogbo wàhálà tó wà nílẹ̀. Àbí kí ló ọ̀rẹ́? Wípé ká lọ sọ́dọ̀ pastor ni.
Ayọ̀ mi àtijọ́, my ex ayọ̀ mi. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Má lọ fi orí jóná o, kó má bàa gbárùn ara ẹ.
I love this beat.
Ìkọjá àyè ohun orí kẹ̀kẹ́.
Kí ló ń rò? Ẹ dúnà, má sọ fún mi pé advice tó fẹ́ pé kó lọ church òun ló ń try láti rò.
Of course. Ó ṣàgbọ́n nǹkan tó ń sọ.
God. Ọ̀rẹ́ mi, wo bí? See, I don't understand you again. Èpè ni wọ́n fi ń wo èpè. Desperate time deserve a desperate measure. Nǹkan tó wà lẹ́yìn ti kọjá apá ń lọ church. Wo bí, tó bá ní kó lọ church nsìn, wọ́n á ní kádúrà ẹ tó lè gbà, kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kó lọ ṣe restitution, kó ṣe gbá, kó ṣàwo, and kò tí ì sí guarantee. Àwọn tó jẹ́ ìbílẹ̀ tó mọ̀ nípa ìṣẹ̀ṣe òun ló yẹ ká lọ bá at this stage. Wo bí, gbogbo àwọn torí tó ń advice ẹ kó lọ church tó ń lọ wẹ̀, wọ́n sì ń rí ẹ lọ́rùn advice ẹ. Tó ń bá rí i pé wàhálà ẹ bá ti pọ̀ jù, people will run from you. Èmi tó ń wò yìí, ọlá pé nítorí ọ̀rẹ́ wa wọ̀ dáadáa mo ṣe ń ṣe gbogbo èyí tí mo ń ṣe. There is limit to human endurance. Tí life ò bá improve, tó bá continue báyìí, èmi gan máa fẹ́ sá díẹ̀ kó má bàa di pé ó máa affect me or any other person. Wo bí, you are my friend and a gbọ́dọ̀ máa ríra wa bá ká máa bára wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Àpín ìlè máa wọ̀ ẹ́ báyìí.
Ok. Kò sí wàhálà yín tó bá ti sọ náà ni.
Ọ̀rẹ́ mi ní ẹ̀mí lè máa wọ̀ ẹ́ báyìí, but you still have to understand where I'm coming from.
Ok, kò sí wàhálà.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.
Bàbá, ẹ kú gbogbo ọgbà mi. Mo ti ròyìn lọ́pọ̀lọpọ̀ fún ọ̀rẹ́ mi. Mo jẹ́ kó yé pé láwọn ìtẹ́mi ti mọ̀ tẹ́tí ń ṣe o, kì í bá tì ní. Mi wàá mú àwọn míì tí ẹ̀ tí ì ṣe lójú mi àbí tí mi ò mọ̀.
Kí ló dé? Ẹ kéwe wàyí. Mogun kòkún náà mọ sàálògùn kọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ́bí ẹ bá balẹ̀ sí náà ń pè lóògùn abẹnú gọ̀ǹgọ̀. Ẹ wò mí, àṣetò sínú sí elédùà. Èyí tá a bá dáwọ́ létí ò yọrí bóyá ilé ayé ti parẹ́ ni.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún àyà mi ti kọ́kọ́ já mo rí mo ti ṣẹ̀yìn ni. Ká má wàá fi ọ̀rọ̀ lẹ̀ sọ ọ̀rọ̀. Ṣe rí ọ̀rẹ́ mi, ó máa ṣe èèyàn. Kí n tó lè sọ pé mo tẹ̀lé èèyàn wá sọ́dọ̀ yín, ó yẹ kẹ́ mọ̀ pé ó ṣe èèyàn ni. Bí tó wá ṣe èèyàn dé, tó bá fẹ́ obìnrin, ó máa ṣe dáadáa pẹ̀lú wọn. Tó bá dẹ̀ ti rí pé bóyá wọ́n ti jájẹ díẹ̀ lára òun, á jẹ́ kó tẹ̀síwájú, á tún fẹ́ ẹlòmíì, ó ń ṣe dáadáa pẹ̀lú gbogbo àwọn tó ti, nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé gbogbo àwọn obìnrin tó ti ń súnmọ́, ó ń ṣe dáadáa pẹ̀lú wọn. Ó wá ní ọmọbìnrin kan tó ń fẹ́ nígbà kan, ó ṣe dáadáa pẹ̀lú ọmọ yẹn náà, àmọ́ wọ́n dẹ̀ wọn ò ríra wọn fúngbà díẹ̀. Àmọ́ bí tóun náà ti wá jáde sí gẹ́gẹ́ bí àgbàlagbà, ó dẹ̀ súnmọ́ àwọn kan náà níwọ̀nba tiẹ̀ ní o. Wọ́n wá jẹ́ kó yé pé àyàfi kó fẹ́ ọmọbìnrin yìí ní gbogbo àwọn nǹkan tó dín ní ìrìn àjò ilé ayé ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó tó lè níyànjú.
Tọ́nà ó fi là bí ayé àmútọ̀run wá.
A wá gbìyànjú láti rí ọmọ yẹn, bàtà máa fi rí, ó ti kó sọ́wọ́ ọkùnrin kan. Bàbá, ó wá dàbí ìgbà tó jẹ́ pé ọmọkùnrin yẹn ó ti di ọmọbìnrin yẹn mọ́lẹ̀, kò wá jẹ́ kó rójú ráyè rí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mọ́. Jẹ́ kọ́mọ yìí lọ fẹ́ ni tí Ọlọ́run kọmọ látọ̀run kò gbà. Ìyẹn la ṣe wò pé ibi tó ti wá dé ó ti kọjá agbára wa, la ṣe sáwá bá yín.
Ayé nu, ayé wọn lò fọ́rọ̀ ẹ̀yìn. Ayé anamọ́náyé àna àgbàlagbà parapèrè. A kì í mọ̀wẹ́ títí káwọ́ ẹ̀mí ayé já dí afábi tí òjò yìí olóore. Ẹ wò ó, ẹ ti rọ́nà àbáyọ o. Ilé ìtẹ́ ti dáṣẹ̀ wọnú bí ẹ ti bọ́ ayé.
Ẹ ṣe gan mo fẹ́ mo trust you. Ṣe mi ti máa lò àwọn.
Ṣíṣe kù.
So báwo ni a ṣe fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ wò mí, èyí tẹ́ ti dáṣẹ̀ wọnú bí ẹ ti bọ́ ayé. Ọ̀nà ti là fún yín. Ẹ wò ó, ṣíṣe kù. Àbìlù lálò.
Abilu.
Ṣakí ló lóró, Ìjẹ̀bú ló lèpè. Àwùjalẹ̀ nìkan ló láṣẹ. Ṣé róró Ṣakí àtèpè Ìjẹ̀bú àtàṣẹ tí ń bẹ lẹ́nu Àwùjalẹ̀ òun lápè sínú tá a fẹ́ lò. Á wà fẹ́ yóò dàbí afẹ́fẹ́.
Yóò parapọ̀ máfẹ́fẹ́ ni a wà fẹ́ sínú ayé. Bọ́ bá ti wá fẹ́ lórí ọmọbìnrin náà, àárẹ̀ wà dé. Iwájú olókun òkun ní í ṣe, ẹ̀yìn olókun òkun ní í ṣe, àbàtà kúnkùnkùn lókun lókun làbọ́mọ̀ lọ́jà 16 adíá fún ìgbà ìgbà tí ń sawórò di Ọ̀yọ́. Ìgbà tí ó bí ó ní bí rán wọ́n rán mi wá, èmi kọ́ mọ́ rán mi àti ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹni rán mi, ṣebí wọ́n ló rán mi, o sì ní kí n jẹ́ bó ṣe fẹ́ ní òrì.
Bàbá, ibi tí ó ti dàbí ẹni pé kò fẹ́ tó ti rújú díẹ̀ òun ní wípé ẹ má bínú sá o, irú àìsàn wo lẹ máa fi kàn? Ṣé tuberculosis ni àbí migraine àbí stomach ache? Kó má lọ jẹ́ bí irú cancer yẹn máa ń ó lè wà pé.
Forúkọ àìsàn lẹ̀ fáwọn onílẹ̀, àwọn wọn ò fún wọn lóko tí wọ́n mọ̀ lò káàkiri. Tiwa ní káfà rẹ kan, ọmọbìnrin wọn wà lórí ààrẹ kán bá gbé lọlé adáhùn ṣe tán gbé lọlé oníṣègùn, orúkọ ọmọkùnrin wọn mọ̀ dá wọn ò ní ló ṣe ń jàǹbá o, wọn ò láfìgbà tó bá lọ fẹ́ ọmọkùnrin kó tó di pọ́rọ̀ rẹ̀ ó ń lójútùú, nítorí pé ọkọ àtayọ ọ̀run ni wọ́n. Bí ó ṣe jẹ́nu, nǹkan yẹn ọkàn tẹ̀yìn wà sí fún mi ni pé ẹ fún mi lóko rẹ̀ àtòkọ ìyá rẹ̀.
Bàbá, ìyẹn ò ṣe problem. Adémídé lorúkọ tiẹ̀, bọ̀ ìyá yẹn ni ìyẹn.
Ẹ wò mí, ẹ fọkọ ìyá rẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni iná kéékèèké ni tọ́ọ̀gbìn lè pa, bí iná bá tóná yóò jógbìn, yóò jó kara wọn. Ẹ fọkọ ìyá rẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ bá ti mókọ rẹ̀, táwa bá ta lóògùn, afẹ́fẹ́ ò ní rìn kọ́mọ kàngi oko la ṣe bọ́ ọmọbìnrin yìí sì mí ìrìn lórí òkè ìpẹ́ ń mú mi. Mo gun kòkó náà, mo sà lóògùn kò jẹ́ lúbúlúbú ojú ọlọ ibi tá a bá fẹ́ sí báyìí, ibẹ̀ náà ń pè lóògùn agbẹnu gọ̀ǹgọ̀.
Tó bá ti ṣẹ́jú rẹ̀, tó bá mú á nà owó ẹni àwọ̀ ó ti yẹ.
Ikú tèdè, ikú dàbọ̀ bọ́bọ́rí bọ, ikú tèdè, ikú dàbọ̀ bọ́bọ́rí bọ, òjò gbólùkẹrẹ akáràlù pápá, òjò gbólùkẹrẹ akáràlù pápá, ológun dúdú mìrímìrí o, ológun dúdú mìrímìrí, ológun dúdú mìrímìrí o, arúgbó olúfẹ̀ ẹ̀ ti ruṣẹ́ pẹ́, arúgbó olúfẹ̀ tí kàkísà rọrí. Mo dúpẹ́ o, ẹ̀yin òòṣà òkè, mo dúpẹ́. Irúnmọlẹ̀ 16 tí ń bẹ lótùúfẹ̀, mo dúpẹ́ o. Tẹ́ ẹ bá ń yọwọ́ mi, tẹ́ ẹ yọsẹ̀ mi, ẹ̀yin àlùjọ̀nù tí ń bẹnu atẹ́gùn, tẹ́ ń bẹ lágẹ̀dẹ̀ méjì ayé wọn ọ̀run, tẹ́ ń bọ́ ọmọjà, tẹ́ ẹ fọwọ́ kan ni, tẹ́ ń pè lápá kúfọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o. Gbogbo tí ń bá dáwọ́ mi lé kó mọ̀ hùn mi o. Ẹ wò mí, ẹ̀ẹ́dẹ̀ ọmọkùnrin padà síbi tí ẹ ti ń bọ̀. Ṣe bí láti wò.
A ní èmi àti ọ̀rẹ́ mi amúra a fẹ́ máa jáde, kí la gbẹ́sẹ̀ síta fún báyìí ni kíní yẹn kọlù. Bàbá, ẹ má jẹ́ tọ̀ yín, spiritual attack ni nǹkan tí mo ṣe gbé bọ̀ ń bì nìyẹn.
Èmi ò béèrè gbogbo èmi lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé ìbànújẹ́ tó tóbi ni kí mọ̀jẹ̀ tí ó tójú òbí lọ́rùn alákejì? Bí n bá ilé dáwọ́ lé iṣẹ́ ọmọkùnrin, ó ṣeé ṣe kí n gba àlùkí àmọ̀ lọ.
Bàbá, ẹ ṣàánú mi, ara mi ní gan.
Ara mi nì kí ṣe látàárọ̀. Bàbá mi tó sì fi iṣẹ́ ilé ń lọ, ó darúgbó kó tó jáde láyé. Ṣọwádà kí kékeré mi kí n sì fayé lẹ̀ kí n gbọ̀nà ọ̀run lọ.
Ẹ jẹ́ kó yẹ mi kó kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. And mo ní trust nínú yín gan. At this stage ẹ kò lè jẹ́ kí tó mo fẹ́ gbé lọ.
Kò sáṣe tìǹú sí Elédùà. Àmọ́ tẹ́ ẹ bá rántí lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ wá bí, mo dífà kan, mo sọ pàṣẹ ń bẹ lọ́wọ́ ẹni ọ̀ràn mi wá. Bọ́ bá jẹ́ pé ire ní fáfọ tó bẹ̀rẹ̀ sí ní ìrọ̀kọ̀ ńlá láti ń kọ́lé ńlá, àṣẹ́dọ̀wọ́ ẹni tó lọ wá kọ́hún nígbà tí dòńgà kejì ọwọ́ rẹ̀ náà ni ó wà ó, ó kò wọn àtẹ́lẹ̀dá rẹ̀.
Ẹ bàbá, bó ti kí wà ní ṣíṣe láti bá a tọ́jú ẹ̀.
Ṣíṣe tó wà ń bẹ̀ òun ni pé kẹ́ ẹ kú òǹbí kóòrùn tó ràn. Bí ò jẹ́ bẹ́ẹ̀, àwọn ọ̀rúnmọlẹ̀ tí ń bá ní gbólóhùn ní kọ̀rọ̀ yàrá wọ́n bá yín wíkẹ́ tó kú òǹbí, ó sì ṣeé ṣe kó jẹ́ pẹ́yìn méjèèjì lẹ́jọ́ fara káásá ọdẹ.
Ẹ àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bàbá.
Ifá ló di jàgídí, Ọ̀rúnmìlà ló di jàgàdà.
Bàbá. Bàbá. Bàbá.
Arákùnrin, kí ló dé tẹ́ ẹ ṣe báyìí?
Nígbà tí a sọ fún yín pé Ọlọ́run ní kẹ́ ẹ tọ ọ̀nà báyìí báyìí lọ, nígbà tí ẹ ti tọ́ tẹ̀lé rí pé kò sọ́nà ń bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ padà wá bá Ọlọ́run? Ṣe bá Ọlọ́run ló là yín lọ́nà yìí pé ẹ lọ báyìí, kẹ́ ẹ tọ̀ báyìí, ẹ tún kọ̀, ẹ ṣe. Ẹ wá délé ẹni yẹn, wá rí pé ẹni yẹn ti má rì lílé, ẹ dẹ̀ fi sílẹ̀. Ọlọ́run á pèsè ẹlòmíì fún yín tí ó ṣe yín lóore, tí ó ṣe yín láàánú, nítorí pé Ọlọ́run ò kì í fi àwọn ọmọ tiẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Ẹ wá dá èrò ara ti yín pa débi wípé ẹ lọ mú obìnrin náà, fi ipá bá ní àjọṣepọ̀ ní ohun tó lòdì sí òfin Ọlọ́run tó wà nínú ìwé mímọ́. Ah! Kí ló dé tẹ́ ṣerú eléyìí? Ẹ fẹ́ bà ilé ayé rẹ̀ jẹ́ kẹ́ lè fi tó ti yín ṣe. Inú Ọlọ́run ò lè dùn sí i. Bẹ́ẹ̀ ni inú Ọlọ́run ò lè dùn sí i, nítorí pé Ọlọ́run ọba ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ẹ wá bà ọ̀rọ̀ jẹ́ pátápátá, ẹ tún wá gbalé babaláwo lọ, ẹ tún lọ ń ṣaàgùn sí oògùn. Kí ló wà nínú oògùn? Ọlọ́run lọ́ba tíyẹn lè sádi tó lè délé di òpó rẹ̀ mú tí ò ní disappoint yín. Nígbà ẹ̀sùn ògùn náà sìn, kí ló ṣe ń sìn? Ṣé kò disappoint yín? Ẹ wo ipò tẹ bára yín báyìí. Ẹni tó tì yín sí náà pé kẹ́ lọ sa oògùn, níbo ló wà báyìí? Ẹ ṣùgbọ́n Ọlọ́run á dáríjì yín. Ṣé wàá rí arákùnrin ọ̀rẹ́ wa, ẹ wàá gbé wọn báyìí, ẹ gbé wọn lọ sí hospital, torí bí mo ṣe ń wo ojú wọn yìí, wọn ẹ̀ tí wà òkè. Àwọn ò lè gbérú eléyìí sínú ìjọ kálá ń gbàdúrà. Eléyìí kọjá ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ àdúrà. Ẹ gbé lọ káwọn dókítà treat wọn. Ibi tí wọ́n bá treat yín dé, àwọn máa fi àdúrà jagun fún yín nínú ìjọ, nítorí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ìdí táwọn fún wa máa ṣe tiwa lọ nìyẹn. Ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ibikíbi tẹ́ bá wà, ẹ máa fi ọkàn yín, inú yín, ẹ máa fi ṣe àdúrà kẹ́ lórúkọ Jésù, Ọlọ́run á gbàdúrà yín. Ṣé ẹ ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ gbé wọn, ẹ máa gbé wọn lọ sí hospital. Olúwa á bùkún yín o. Ẹ̀mí mímọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín. Jésù Olúwa wa.
Ayọ̀ mi àtijọ́, ayọ̀ mi, ayọ̀ mi àtijọ́, my ex, ayọ̀ mi. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Ohun àtijọ́ ti kọjá, èyí tó dẹ̀ wà ní ká máa rán. Má lọ fi orí jóná o, kó má bàa gbọ́rùn ara ẹ.
I love this beat, it's crazy.
Ìkọjá àyè ohun orí kẹ̀kẹ́ kásùkù sí mú o, kò ṣeé ṣe. Òye láyé rẹ ọ̀rẹ́ mi o, òye ló gbà. Òye láyé rẹ ọ̀rẹ́ mi o. Ọ̀yá fòye ló gbà. Ohun tí ó kún ní lójú lè kún ní níkùn. Ojú mẹ́. Ajúnilọ ó lè jù nípa. Ohun ọwọ́ mi ò tó, má fi gọ̀ǹgọ̀ wọ́. Ọ̀rẹ́ mi ò. Ọ̀rẹ́ títí ni ó lè ti nígbà. Jọ màmá o, màmá o, jọ̀wọ́ màmá fàsìkò ṣòfò. Ọ̀rẹ́.